Bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kétékété. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin tó ṣe pé ẹ pè mí ní àyájọ́ ìjẹrin títí di ìjẹta wọ àná nígbà tí ẹ̀gbọ́n mi tí ó ṣaláìsí. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọjọ́ ó jìnnà síra wọn, a lè fi rú ẹ̀ san fúnra wa, torí pé Ọlọ́run nìkan ló mọ bí ẹ̀mí gbé lè pin, èèyàn mọ bí tí ẹ̀mí gbé lè pin. Ìgbà tọ́lọ́run bá sì sọ pé ẹ̀dá ó lò láyé, iná ni ẹ̀dá ó lò. Ọlọ́run ọba ni ó ti fi ọjọ́ lé àti irú ikú tí ó pa èèyàn. Tá a dúpẹ́ ni pé kì í ṣe pé ó wá wà ní hospital, wọ́n náwó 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 náwó, kéèyàn kàn ṣe àárẹ̀ ọjọ́ 2, láàrin ọjọ́ 2 gbọ́dọ̀ ọjọ́ kẹta ó jáde láyé. Kódà àwọn tẹ̀tí fẹ́ wá gbé pé kí wọ́n máa gbé lọ sí UCH, ẹnu ọ̀nà náà ni tí wọ́n gbé wọn dé náà, wọ́n ti fura pé wọ́n ti jáde láyé. Àdúpẹ́ ẹ̀sẹ̀ mi tí wọ́n lò tọ́lọ́ láwọn náà ó lò nù. Kò sẹ́ni tí ó kò sí bó sì lè ṣe tó ọjọ́ orí wọn ọpẹ́ lójú ẹlòmíì, ṣùgbọ́n lọ́dọ̀ àwa tó ṣe pé wọ́n jọ bí wa léra wa, tá a jọ jẹ́ ẹbí, tá a jábúrò fún àwa, ò ní gbà pé ni wá dàgbà. Pàápàá tẹ́yìn bá wọnú ilé tẹ́yìn ti jáde pé wọ́n máa ń gùn lẹ́mìí nínú ilé. Ìyá tó bí wa, bàbá tó bí wa, wọ́n gùn lẹ́mìí. Mo mọ̀ pé ẹ̀gbọ́n wa náà gbà wọ́n jáde láyé at age of 63 years, ọdún 62 ni Ni wọ́n jáde láyé. Adẹ̀tí ìjọ náà la ṣe wọ́n nílànà ẹ̀sìn Islam. Adẹ̀sí àdúrà ọjọ́ kẹta ní àná gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ pè mí, àtẹ̀yin tẹ́ tẹ àtẹ̀ránṣẹ́, àtẹ̀yin tẹ́ bá wa kẹ́dùn. Ẹ ń bá mọ rírì ẹ̀mí àwa nílẹ̀ Yorùbá, a mọ fálù ẹ̀mí púpọ̀, a mọ rírì ẹ̀mí, a mọ rírì rẹ̀. Àìlà sọ pé tẹ̀yìn bá ti pẹ́ nìkan ń ṣe bí òjòjò, a máa ń ṣùgbà rẹ̀. Ẹni tí ó ní ẹ lu àgbo báyìí, ẹ ṣe kinní báyìí, a máa ń ṣùgbà rẹ̀. Ọlọ́run a sì máa fi kú rọ ẹlòmíì lọ́rùn. Ẹlòmíì a sì máa wà lórí àìsàn fódìdí ọdún kan tí gbogbo ẹbí ó máa tọrọ kú fún tí ò sì ní kú. Tó bó ṣe rí nù nípa ti ẹ̀gbọ́n mi Tajudeen Akínṣọlá Abbas Murtala tí ó jáde láyé ní ọ̀sẹ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Bọ́lọ̀ ń ṣe kọ́nù, bọ́lọ̀ ń ṣe kọ́nù. Àwa tá a tẹ̀ jẹ́ mùsùlùmí náà, ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọdún mélòó la ànábì lò láyé? 63 years. Kì í ṣe yí pé ká pẹ́ láyé kán ni ké ṣe ìní, bí kò ṣe pé ń tá a bá lò, kí ni achievement wa, kí ni nǹkan tá a gbélé ayé ṣe, àwọn wo ni wọ́n gbádùn wa, àǹfààní wo la ṣe fún yàn, ọ̀dà ńlé, ọ̀dà nú ẹbí, ọ̀dà nú ará, ọ̀dà láwùjọ. So tó bá wá kú tán, kí wọ́n fẹ́ fi ròyìn ipa wo ló ní. Náà ni àdúpẹ́ fún ìṣẹ̀mí tí wọ́n lò. Torí tá a bá ń sọ nínú àwọn ẹ̀gbọ́n tí mo ní, nínú àwọn tó nífẹ̀ẹ́ Laji Abbas, ọjọ́ kan pàtàkì nínú wọn. Àwa bí Ọlọ́run ọba bá wa dọ́wọ́ ẹ̀ dúró, torí mo rò pé tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún tó lọ náà ni ẹ̀gbọ́n mi ọ̀gá ọlọ́pàá ni tó jáde láyé, débi wípé ó jẹ́ ọkà mi láyà ń gbà náà. Àwa bẹ̀ wọ Ọlọ́run ọba gbà wá ọmọ Abbas pátá tó kù, látòrí adájọ́ àgbà Justice Abbas tó fi dórí ọmọ méjì, ojú tó lé ojú tó kù. Ọlọ́run bá mọ̀jà rí ikú ọ̀wọ̀ọ̀wọ́ ló bá dáwọ́ ẹ̀ dúró. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí ọgbẹ̀yìn tí ẹ pé, torí ó bá mi lójijì, bá mi lójijì. Mo rò pé gbogbo àná gan, èmi gan ò fi gbogbo ara gbádùn lánàá yẹn, torí pé gbogbo ìgbà tí ìjẹrin bá a ṣe lọ tá a ṣe gbogbo ẹ̀ yìí tí ẹ̀ yìí mọ́ lára. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá wá kó èèyàn nìkan, tí èèyàn bá wá jókòó pé ṣé àtún ní ríra mọ́ náà ni, ẹ mọ bí ó ṣe rí lára èèyàn. Ẹni tó ṣe yí pé kì í ṣe pé wọ́n jù mí lọ púpọ̀ púpọ̀ gan ni, torí 62 years, wọ́n jù mí lọ púpọ̀. Ṣùgbọ́n ọmọ bàbá kan náà jọ ni wá. Bàbá wọ̀ wá tọ́ wa nítọ́ pé ọmọ ìyá tiẹ̀ ni, ọmọ bàbá tiẹ̀ ni. Ibi tèmi ń gbé tí mo kọ́lé sí, ẹ̀gbọ́n wa àgbà ló ra ilẹ̀ ẹbẹ̀ fún mi. Ó sì ti rà á kí n tó kọ́lé náà, ó ti lé ní ọdún 15 tó ti ra ilẹ̀ síbẹ̀ fún mi, tí ó tún máa sọ pé lọ bí ilẹ̀ rẹ̀ kẹba lè mọ bí wọ́n ṣe tọ́ wa sí. Wọ́n fi Ìsìláàmù kọ́ wa, wọ́n fi àṣà kọ́ wa. Ẹ wá worú ilé tí wọ́n gan náà tí wọ́n ń gbé ńgbà tí tẹ́ bá débẹ̀ ní Mọ́níyà nìbàdàn ní ẹ́stéètì yẹn, ilé adájọ́ náà ni gbé. Òun lọ́kọ́lé rẹ̀ fúnra rẹ̀, ṣùgbọ́n ó kọ ẹ̀gbọ́n wa àgbà náà wọ́n fi ń pelé òun pelé adájọ́ náà ni, torí pé gbogbo wa àgbà yìí pé sígbà tí ò sí bàbá wa láyé, màsí bàbá wa ń bẹ láyé, ìwọ Justice Moshood Abbas, ìwọ náà ni bàbá wa. Ó náà sì ṣèṣe bàbá. Tí n bá pè ní ìsìn báyìí pé ẹ̀ ló kì í ṣe pé ẹni tí ó ṣà máa ṣe ẹ̀hẹ̀n kó tó lè gbé fóònù mọ̀lẹ́bí kan, pé bó ṣe jẹ́ pé a ṣe pọ̀ lọ́wọ́ ẹ̀ náà, kò sí pé bóyá yóò ẹsẹ̀ máa wá máa ṣe hẹ́n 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 kó tó lè gbé nọ́mbà mọ̀lẹ́bí àwa tá a jábúrò rẹ̀, kó wá mọ̀tò wá já wa tá a jábúrò ẹ̀, kó tó já wa tá a jẹ́ ọmọ Òkè Adúdímọ̀tàlà lágboolé ni o, ní àdúgbò ni o. Bákan náà ló sì ka gbogbo wa kún. Bẹ́ẹ̀ sì kọ́ wa náà nìyẹn pé igi kan náà gbogbo wa. Torí náà bó ṣe rí nù, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dárò àtàwọn tẹ́ ẹ pè wá ọmọ bẹ̀ látòrí bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájí Abímbọ́lá Davis tó fi kárí gbogbo àwọn olólùfẹ́ wa pátá káàkiri àgbáyé. Ẹ ṣé gan ni mo dúpẹ́ o. Àní fi irú ẹ̀ gbá o, àní fi irú ẹ̀ gbá. Á dàgbà, á dògbò, á fọwọ́ pa, á fèrègì jòbì ká tó jáde láyé. Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ wàá gbà mí bẹ́ẹ̀ ní òní torí pé òjòjò ń ṣe Ògún, ara Ògún ò fi gbogbo ara le. Tí a bá wo ohun tí ń lọ, a rí i pé nígbà ọ̀rọ̀ wọn sin bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, tí ọ̀rọ̀ wáyé lórí ẹ̀, àwọn àáfàá ti lọ kírun sí bàbá lára, tó di pé ẹnìkan ṣe ètò, bóyá Tọ́kì ló wà, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń ṣépè, tó ń bá àwọn àáfàá ilé, tó ń bá àwọn àáfàá ọ̀hún, tó ń ṣépè fáwọn oníṣàngó. Mo jáde nígbà náà yìí pé àwa yìí náà ọmọ àáfàá ni wá, mùsùlùmí ni wá. Gbogbo ọmọ tí bàbá tó bí mi ní bàbá tèmi sọ ní gbogbo mọ́tàlá lápapọ̀, bàbá tèmi tó ń ṣe Sufian Akíntọ́lá Abbas tó bí láwa tá a dúró, tá a dàgbà, tá a gbáyé ẹ̀ pàbíkú da bàbá wa, tó bàbá wa tiẹ̀ dàgbà gan kó tó bímọ. Tó lẹ́yìn ìgbà tí wọ́n togun Ítìlà dé, ogun àgbáyé lẹ́ẹ̀kejì, bàbá wa tó bẹ̀rẹ̀ sí ní bímọ. Ẹ wo ọjọ́ orí ẹni tó lo ogun tó tún dé. Lẹ́yìn ìgbà wọn tó togun dé, ó tún gbà wọ́n tó bí ọdún bíi 10 kí wọ́n tó máa bímọ. Àmọ́ Ọlọ́run wá fi gúngún ẹ̀mí ta bàbá wa lọ́rẹ, tó wá sànyà fún wọn. Gúngún ẹ̀mí yẹn wá sànyà, torí nígbà bàbá wa kú, apá kan ní 99, apá kan ní 100 ní bàbá wa kú ní year 2010, lọ́dún 12 sẹ́yìn. Wọ́n sì jẹ́ imam secretariat fún ọdún 34, 34 years ni wọ́n fi wà ní chief imam secretariat, torí wọ́n ti ń kírun bọ̀ kí wọ́n tó wá wé wọn ní láwàní ní ọdún wọ́n rà pé 1976 wọ́n ti ń kírun kí wọ́n tó wá wé wọn ní láwàní ní 1980, wọ́n tó wá wé wọn ní láwàní. Tó bàbá bá ní pé ìgbà tí wọ́n wé wọn láwàní sígbà wọ́n jáde láyé, ń jẹ́ pé 30 ọdún ni wọ́n fi wé láwàní ìmáàmù secretariat Ọ̀yọ́ State Secretariat nìbàdàn. 30 ọdún iná fi kírun tí wọ́n sì fi wé láwàní. Bàbá wa pẹ̀lú pé wọ́n ṣe ojú ọmọ pọ́n wọn débi pé wọ́n nígbà tí bàbá àwọn jáde láyé, bàbá àwọn sọ fáwọn yìí pé, "Ah, Sufian, ó dùn mí pé mi ì rí ọmọ rẹ, àmọ́ ó gbóúnjẹ rí ọmọ sá." Nígbà bàbá wọ́n fi jáde láyé, 18 ní gbogbo àwọn ọmọ tí bàbá wa bí pátá, 18. Mo rò pé ọmọ mi ojú tó lé ojú tó ko, Táyé, ojú tó lé ojú tó ko, ìbejì ni, èkejì ẹ̀ wà ní Iléṣà, òun ló jẹ́ last born bàbá wa. Tàbádẹ̀ wo wọn ní last born bàbá wa, ojú tó lé ojú tó kò mi ò ní last born bàbá wa. Kábàá lè mọ̀ yí pé ẹ̀mí gígùn a máa sàn yà pẹ̀lú bàbá ojú ọmọ sí pọ́n wọn tó. Ìwà jẹ́ pé mùsùlùmí là wa, àwa mọ bàbá wa fi ẹ̀sìn Islam kọ́ wa, wọ́n dẹ̀ fi àṣà kọ́ wa, torí akin, ìran akin ni wá. Ẹbí wa náà ni Olúbàdàn Akínyẹlé. Gbogbo wa pátá, kò sẹ́ni tí ò ní orúkọ Akin, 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 Akin tiẹ̀. Báwọn náà ṣe jẹ́, bá ṣe jẹ́ Akínyẹlé, bàbá tèmi tó bí mi, Akíntọ́lá lórúkọ rẹ̀. Ẹ̀rẹ́gbọ́n mi tí mo lọ jáde láyé níjẹrin, Akínsọ́lá lórúkọ tiẹ̀. Tó bá ṣe lórúkọ Akin, Akin, Akin nu. Wọ́n wá kọ́ wa ní àṣà púpọ̀, wọ́n sì kọ́ wa ní ìlànà Ìsìláàmù yé wa, ṣẹ̀ríà yé wa. Lára tí Ìsìláàmù jóyè wa ni wípé tí Kùránì fún rẹ̀ sọ, táwọn àáfàá sì ṣe àlàyé lé lórí, ni wípé Ọlọ́run ní ẹ má bu Ọlọ́run wọn o. Kọ wá lóní Ṣàngó, kó bẹ̀rẹ̀ sí ní gbé Ṣàngó ṣépè, kó bẹ̀rẹ̀ sí ní gbé Ọya ṣépè, kó bẹ̀rẹ̀ sí ní gbé Èṣù ṣépè, kó bẹ̀rẹ̀ sí ní gbé Ọ̀ṣun ṣépè, kó bẹ̀rẹ̀ sí ní gbé Ọbàtálá ṣépè. Nǹkan téèyàn bá kó jọ, tó bá ṣe pé fóònù yìí, àwọn kan bá ní fóònù làwọn ọmọ bọ, làwọn ọmọ sìn gẹ́gẹ́ bí Ọlọ́run wọn, ò gbọ́dọ̀ gbé ṣépè mọ́. Tó bá fi lè ń ṣépè yín fún un, ó ṣeé ṣe káwọn náà máa fi èpè ránṣẹ́ padà sọ́lọ́run ti yín náà. Ìwọ tó o sì ń ṣépè ń, ìwọ ló ní òríjínà, ọ̀ ń dá ọ̀ràn, ó tún wá mú ẹlòmíì dá ọ̀ràn. Mo sọ ń gbà náà pípé Islam kọ̀ ká máa ṣépè fún ẹlẹ́sìn kankan. Tábàdẹ̀ wo ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá kò fa wàhálà rárá. Àdúgbò tiwa, ẹ lọ béèrè, ọpẹ́ kí eléégún tó máa gba àdúgbò wa kọjá. Ìgbà tí wọ́n la títì tó ń bọ̀ láti bus stop lọ sí oríta Apẹ̀rẹ̀, ọ̀nà ọ̀rẹ́ méjì ni, tó tún lọ jáde sí Ìrẹ́fín ni ìní tó di pójú ńlá, mọ́tò ń gbabẹ̀, torí pé àwọn àáfàá wọn kóra wọn lọ bẹ̀ láti lè máa rí ẹ̀sìn sí, ló jẹ́ pé mọ́tàlá nìkan nìbàdàn wọn máa ń pè nílùú àáfàá lókè àdú.
Àwa náà la sì lóko àdúgbò kan tó ń lóko méjì nìbàdàn náà làwa. Tí wọ́n bá pè wá lókè Adú, wọ́n pè wá ní Mọ́tàlá. Tí wọ́n bá fẹ́ parí ẹ̀, wọ́n ní ìlú àfáà. Nígbà táwọn eléégún náà gbàbẹ̀, kìí ṣe pé kò sí eléégún nínú Mọ́tàlá. Ilé kan bẹ̀ à ń pè nílé Agángan lókè Adú Mọ́tàlá. Eégún 17 nìkan ṣoṣo ní jáde nínú ilé o. Àfáà àwọn bàbá wa sì ń bẹ láyé, àfáà Mọ́tàlá. Tó bá sì di ọ̀rọ̀ pé kájọ ṣe ládùúgbò, àtúnjọ bára wa ṣe, àtúnjọ bára wa ṣe. Bàbá kan bẹ tẹ́mi tiẹ̀ wá mọ̀ nínú àwọn tó kàn, kí mọ̀ tiẹ̀ tí ì sọ ti bàbá ojú àwo, bàbá tó bí Taofíkì ojú àwo. Bàbá ojú àwo jẹ́ ọkọ lọ bí bàbá ojú àwo, olóògùn tààràtààrà ni, tó sì jẹ́ onífá. Èmi wà lára àwọn tó kọ́ ọmọ rẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní kéwú nígbà wà ní kékeré, tá a máa gba kéwú fún wọn. Mo kọ́ Táyé Kẹ́hìndé wọn ní kéwú, mo sì kọ́ Bàṣírù ní kéwú. Bàbá yìí sì wá dá aládùúgbò tó ń pẹ̀lú bó ṣe jẹ́ pé olóògùn ni, oní ifá ni, oní gbogbo ẹ̀ ni. Bàbá yìí dá aládùúgbò. Àwọn sọ́jà, àwọn ológun ni wọ́n máa ń ṣe oògùn lọ́dọ̀ ìwọ́n tó bá ní òṣoògùn. Tí wọ́n bá ṣe oògùn tán, ẹ ń bá nírọ̀ ọmọ pẹ́ lọ sókè àdó ẹ lọ ní wọ́n ròyìn bàbá ojú àwo fún yín. Ọmọ kínní ni bàbá o, òkè òhò ni bàbá, ṣùgbọ́n wọ́n sì gbé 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 lókè àdó, wọn ò sì babẹ̀ jẹ́. Ọmọ òkè òhò bàbá, àmọ́ ìyàwó wọn Ìbàdàn ni. Bàbá yìí sì dá púpọ̀. Táwọn sọ́jà bá wá ṣe oògùn ayẹta, wọ́n gbé kọ́mọ lọ́rùn bẹ́ẹ̀ ni wọ́n mọ rọ́bọ̀n bò. Nígbà wọn kọ́ ṣe oògùn ayẹta kan fáwọn sọ́jà kan, làwọn yẹn bá ní pé oògùn wo ni wọ́n bá kó bọ̀ wá. Ẹ bàbá kínní kan, bàbá ní kí a wá ní ṣé ẹrù pa lù yín jìbìtì ní àbá gbá yín? Ẹ bàbá á ní bàbá ní ẹ bàbá kàfi kọ́ ọmọ wọn lọ́rùn ni. Ẹ bá ní bàbá kínní, bàbá ní àti bàbá rà ajá pọ̀ máa lè ní èmi kọ́ mo bí. Wọ́n sì dá ìbọn bò àwọn èèyàn nu. Síbẹ̀ náà ń kọ́ jíjẹ́ pé wọ́n ń ṣe nǹkan ìbílẹ̀ kò tako Ìsìláàmù wọn. Gbogbo ọmọ tí bàbá ìbí pátá mùsùlùmí ni wọ́n. Ẹni pé mo dá akọ Taofeek Ojú Awo, àbíkú náà tó wá dá bàbá wa ìlàmú púpọ̀. Irú àwọn Taofeek Ojú Awo, ọmọ ọmọ ló yẹ kí wọ́n jẹ́, ọmọ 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 tọmọ ọmọ wọn bí ló yẹ kí wọ́n jẹ́. Síbẹ̀ náà kọ́ àwọn yẹn wọ́n sì ṣẹ̀ṣẹ̀ wọn ò balẹ̀ jẹ́. Ẹ jẹ́ wá bọ́ sórí bàbá onífá níbi ilé èyí olómi lọ́dọ̀ wa, mọ́sálásí wa lókè Adú. Gbogbo pàdé tá a bá ṣe lókè Adú pátá, inú mọ́sálásí láti ṣe. Mùsùlùmí ó wà ńbẹ̀, Kírísítẹ́nì ó wà ńbẹ̀, onífá wà ńbẹ̀, gbogbo kó tó bá wù kó jẹ́, gbogbo wọn ni ó pè. Bàbá kan wà ńbẹ̀, bàbá onífá. Kò sí gbogbo pàdé tá a bá ṣe láyè bàbá yìí ní ọ̀kọ̀ọ̀kọ̀ dé. Téèyàn bá ṣáájú bàbá yìí dé, bá dùgbò ṣe pọ̀ tó, bóyá bí alẹ́ èèyàn bíi márùn-ún. Kò sí gbogbo pàdé tí gbogbo wa la sì mọ̀ pé onífá ni. Tí ó bá sì sọdún fá rẹ̀ pẹ̀lú rọwọ́rọsẹ̀ ni. Nínú àwọn ọmọ bàbá yà mọ̀ láàfáànú wọn, láàfáà tààràtààrà tí èsè kínní làáràfáànú wọn, àrí ẹlẹ́hà nínú wọn. Torí kí ló fà á ni wípé òkè Adó táwa wà, wọ́n ti jóyè wa pé Islam ò fara nìyẹn. Ṣẹ̀sìn tiẹ̀ kí n ṣẹ̀sìn tèmi. Gbogbo wọn ń ṣe ẹ̀sìn wọn. Nínú àwọn ọmọ wọn fúnra wọn, wọ́n mọ̀ wọn wá sílé ké mo fẹ́ kẹ́ni yóò kọ́ àṣà yín ọ̀tán tí ò mú wàhálà lọ́wọ́. Òun fásì ni bàbá yìí, òun fásì ni. Kódà nínú ọmọ rẹ̀ tó ń ṣe ifá ń bẹ, ifá náà la máa ń pè é. Kódà ifá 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 tá à ń pè gan, kò tiẹ̀ fi ẹ́ káfí bẹ́ẹ̀ mú ọkọ rẹ̀ gan ní tààràtàrà lábúrò mi o. Òun fásì ni nínú àwọn ọmọ bàbá wọn. Tógbó náà sì ń ṣe fá, ó sì ń rí ṣe ń bẹ̀. Torí Ànábì sọ̀rọ̀ sílá ni pé gbogbo ọ̀nà ní dá lójú ọlọ́nà. Kéékù ṣe pé mò ń parọ́. Nínú àwọn jẹ̀mọ́ tó ṣe yí pé wọ́n gbàgbọ́ yẹ́ ẹ̀sìn amúbíẹ̀yá, ibìkan náà láti jọ wá. Ẹni ọ̀dà o, mo parọ́ pé ibìkan bẹ o ti ń jẹ́ léèyẹ olómi o lókè Adú, lẹ́yìn ilé Aláàjì Mọ́ṣúdì Ṣítù, pé mo nílé onífà kan bẹ́ẹ̀, bàbá kan bẹ́ẹ̀, ifá ló ṣe tó fi kú. Gbogbo àwọn sàárè tí sì ń bẹ lẹ́yìn ọ̀dọ̀ wọn, èmi gbẹ́jú bá pé wọ́n ń bọ sàárè ń bẹ̀ ni. Wọ́n mú oyin, wọ́n máa pa òbí nígbà táwọn àwọn kékeré tó pé wọ́n ń ṣe fá wọn. Àwọn bàbá wa mùsùlùmí ló sì pọ̀ jù. Wọn ò ní ọyá àwọn tó wà lẹ́yìn lọ́wọ́n yẹ lọ kógun jà wọ́n, ó yẹ lọ dà wọ́n láàmú. Wọ́n fi wọ́n lẹ̀ tí wọ́n ń ṣe tiwọn ni pé bẹ́ẹ̀ yẹn ò bá gbọ́, àwọn ọmọ yẹn ò gbọ́. Ìtí Islam fi kọ́ wa nu. Débi yí pé a wà máa ṣépè fún àwọn oníṣàngó, A máa ṣépè fáwọn onífá, a máa ṣépè fáwọn kìnnì kan. Islam tiẹ̀ ká tiẹ̀ bú yẹn rárá, bó ṣe wù kó kéré mọ́, Islam takò. Torí pé ẹ lọ wọ ayé àtọ́nà fi ròyìn àwọn Ibadu Rahman. Ẹni tó rí ẹ bá pé, tó bá ṣe pé Islam ní í ṣe, bá ṣe pé ń ṣe pèpè sínú dáwà, tó bá wo bọ́lá ṣe sọ̀rọ̀ àwọn Ibadu Rahman pé kódà táwọn aláìmọ̀kan bá kọlù wọn, wọ́n ní àláfíà Ọlọ́run kọ́ mọ bẹ́ẹ̀ yín kẹ́ ẹ ṣe ti jà, wọ́n tún ṣàlàyé ni ìta pè ní Islam nìyẹn. Tọ́bádẹ̀ wọnú Christianity, àwọn ìjọ aláṣọ funfun ni wọ́n fi bẹ̀rẹ̀ pé tá a bá ti rí wọn sáwọn tó ṣe pàṣọ funfun wọn wọ̀, wọn ò fẹ́ kí nǹkan kan ta sí i, bóun làwọn náà ṣe ní mọ́ lọ́kàn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nu pé pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú ọ̀rọ̀ tùnú, pẹ̀lú ọ̀rọ̀ kínní ni wọ́n máa sọ. Àwọn èèyàn wá ń ṣe àwọn Christian mission, wọ́n wá ń sì ń gbé sáwọn British kọ́ papọ̀ ńlọ́fà àgùdà ọ̀jẹ̀ lábẹ́ Gẹ̀ẹ́sì táwọn èèyàn máa ń sì gbé pé àgùntàn ọ̀jẹ̀ lábẹ́ Gẹ̀ẹ́sì. Àgùntàn kọ́ o, àgùdà kò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Irú àwọn tó mú Christianity wá sí Ìbàdàn, ẹni tó kọ́ mu wọ̀ Ìbàdàn, Germany ni wọ́n ṣe British. Àwọn Christian mission yìí lè gbìyànjú púpọ̀. Àwọn ní gbogbo iléèwé gbogbo ẹ̀. British ọ̀kọ́ iléèwé kankan, ó fẹ́ máa mú wa sí ni. Àwọn Christian mission ni wọ́n gbé iléèwé wá pé ọ̀dà ẹ kàwé, ẹ dáìfì lajú nì lọ́dọ̀ tiwa. Ilẹ̀ tí wọ́n kọ́ school páàdì sí, tí wọ́n sì ní chọ́ọ̀chì láńbẹ̀, síbáwá síbádùúgbò mùsùlùmí ni, àwọn aráalé olóyè ló níbẹ̀. Nígbà wọn kọ tán, gbogbo ọmọ mùsùlùmí lọ́lọ́. Bàbá wa àfáàgbàlẹ̀ Ìbàdàn, ṣé ti jẹ tàbí jẹrin kọ́, tí wọ́n jẹ́ bàbá tiwa ní Mọ̀tàlá, bàbá wa àfáàgbàlẹ̀ Ìbàdàn, wọ́n mọ bá wọn láwọn máa ń gbé tùràrí báyìí táwọn máa ń fin wọ́n. Nígbà yẹn làwọn kan wá bá bàbá àwọn bàbá wa àfáà Mọ̀tàlá kẹta wípé bàbá, ọmọ yìí Yusuf yóò di kírísítẹ́nì. Bàbá ní ẹ lọ sọ fún pé kò dì, ẹ lọ sọ fún pé kò dì, eléyìí ó kàwé, ẹ lọ sọ fún pé kò dì. Bẹ́ẹ̀ ni a ṣe ṣe bí ìwé ṣe dénú kó tó wá di pé a ní HL tó jẹ́ Muslim school lókè Àdú, kí Methodist ó dé, kí IMG ó tó dé, ti Christian náà ni gbogbo wa lọ. Irú gbogbo wa àtẹ̀mí yìí náà, Catholic Hospital, Olúyọ̀rọ̀ Catholic Hospital wọ́n bí wa sí. Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí gbogbo àwa yìí sí, iléèwé Christian ló. Tí ìgbóná sì máa ń dà wá láàmú nílẹ̀ Ìbàdàn. Ìgbóná, àrùn tí Ìbàdàn máa ń rán jù láyé ni ìgbóná. Mo sì ti sọ́rí ní ayé oyè sílé Olúgbòde baálẹ̀ Ìbàdàn, bí wọ́n ṣe rán Ògúnmọ́lá lọ sí Abẹ́òkúta láti lọ mú àwọn ìran Abọ̀kè wá, ibi tí wọ́n fi wọ́n sí náà ní bẹ́ẹ̀ ilé Abọ̀kè. Mùsùlùmí làwa sánsán tá a pa nǹkan kan mọ́ lọ́hùn, ṣùgbọ́n a tó bẹ́ẹ̀ tí ìgbóná bá débẹ̀, wọn ò tí ì bí wa rẹ ká má lọlé Àbọ̀kè lọ ra ọṣẹ ẹ̀rọ gbóná. Sẹ́yìn tí wàá sọ pé àti báwọn bọ òkè iṣẹ́ tí wọ́n nu àwọn wọn mọ̀ ń pa rẹ̀. Kódà bọ́ bára ń bomi fẹ́ẹ̀kì lọ́ra, ó délé Àbọ̀kè, ó délé, ó wọlé Àbọ̀kè, ó wọlé Àbọ̀kè. Ọ̀wá lè mọ̀wé láwà lílọ́ o, lè mọ̀gbàsọ ẹ̀há lọ́ o, lè rán èèyàn lọ o, ṣùgbọ́n tí wọ́n bá ti bọ́ ra ẹ̀rọ ìgbóná nílé Àbọ̀kè ń bàdàn, irọ́ lọ pa. Ìsìláàmù ti wa nu tó yé wa. Àbẹ́ ti lẹ́nìkan tó dọ́jà ní tó ní mo fẹ́ ra iṣu mọ̀mọ́, Christian ní àbí Muslim àbí ọlọ́sùn àbóṣàngó àbólóòsà, ọ̀ọ́dà aṣọ lọ́jà lọ́ọ́ jáde. Wọ́n lè mí lè máa ní láìpẹ́ ìwọ̀n ní lọ, òun ní lọ sí Àbọ̀kè. Òórọ̀ ni alábòsí ni ọ. Gbogbo tébúlẹ̀tì tẹ́ ń kó wá láti India, ọ̀ọ́bí Àbọ̀kè lónìí, Àbọ̀kè tí wọ́n ló ń ṣe. Gbogbo pharmacist àwọn India pátá, àwọn olóòṣà lọ́pọ̀ jù mbẹ́ ọ̀ọ́bí. Wọ́n ní wọ́n lè lọ sí Àbọ̀kè kó wọ́n má wọlé sápò Àbọ̀kè, ṣùgbọ́n owó lè wọlé sápò àwọn tó mọ̀ràn wọn ní India. Gbogbo tébúlẹ̀tì tá à ń lò jù Nàìjíríà, àwọn India ni. Bí ẹ̀ wá láti Israeli, mélòó làwọn ti Europe tá à ń lò? Ó lè wá láti Indonesia. Dáradára nígbà tẹ́lẹ̀ omi òkú mọ̀ kankan pé ká lanu, ká sọ̀rọ̀, ká yanu lágbárí, ká sì sọ̀rọ̀ ọ̀rọ̀ rùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó jáde ní ọ̀rọ̀ rùn. Ọ̀rọ̀ làákàyè gbọ́dọ̀ jáde lẹ́nu ẹ̀ tọ́lọ́gbọ́n. Ó sì máa ń wọ Ọlọ́run ní máa ń fún yẹn lọ́gbọ́n. Ẹni tó sì gọ̀ láyé yọ gọ̀ kú ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ gọ̀, ẹ má sọ àwọn ọlọ́pọlọ pípé di ọ̀gọ̀ bíi tiyín. Ìsìláàmù ti wà nù.
Bẹ́ẹ̀ ṣe fi táwa nu bí sísìn bẹ́nu àlùkùránì nù ní pé ká ṣe dáadáa sára àdúgbò ẹni, ká ṣe dáadáa sára àdúgbò. Islam ti gbé kalẹ̀, Islam ti gbé kalẹ̀. Ẹni tí ó bá bá wa jà, ká má bá jà. Kódà bẹ́ẹ̀ yẹn bá wá jà wa, àjà àṣegbàkẹsàwó kan. Ọlọ́run tó ní pé ká gbọ́ tóun, ká tẹ̀lé tànẹ́bí, ká sì gbọ́ tàwọn aláṣẹ. Ṣé kò mọ̀ pé kèfèrí ọmọ bẹ́nu aláṣẹ wa? Ṣé kò mọ̀ pé mùmìnì ọmọ bẹ́nu aláṣẹ wa? Ṣé kò mọ̀ pé kírísítẹ́nì ọmọ bẹ́nu aláṣẹ wa? Ṣé kò mọ̀ pé ẹni tí ò tiẹ̀ sìn kẹ́kọ̀ọ́ ọmọ bẹ́nu àwọn aláṣẹ wa? Àwọn oníṣàngó wa ń bínú bí èmi sì gbọ́, àmọ́ àwọn tẹ̀mí rí wọn èso oníṣàngó, àwọn èèyàn èso oníṣàngó táwọn náà wá sọ pé àwọn fún ẹni tó sọ̀rọ̀ ní ọjọ́ 7 ipa wọn pa oníṣàngó kọ́lé wọn èso oníṣàngó, wọn kàn ń pe Ṣàngó mọ́ra wọn ni. Èmi mọ bó ń Ṣàngó ṣe rí. Oníṣàngó èsì yìí jáde lérí. Ẹ lọ wádìí, èmi lẹ́ẹ̀mọ́ fi nǹkan lójú nípa ilẹ̀ Yorùbá. Wọn lóòsà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Ẹlòmíì lè máa wò, agbára ń bẹ lọ́wọ́ oníṣàngó, Ọlọ́run ló sì ní ní tó fún wọn nù o. Torí nínú àlùkùránì súrátù Quran chapter 11 kọ́ ni àbí ọkọlọ́jẹ náà ti chapter yẹn, súrátù Rad, Ọlọ́run sọ̀rọ̀ nípa àrá, thunder. Ọlọ́run lèmi mò ń sá àrá, ẹni tó bá sì wù mí mò ń mú un bá ọ̀dà o. Oúnjẹ wọn gbé lẹ̀ fún mi, Ọlọ́run ló ní, ẹni tó bá sì wù ní fún. Ẹlòmíì bẹ tí ò ní jẹun. Bọ́lọ̀ ń ṣe wá ló ń jẹun tó ní ìrẹsì, tó ní gbogbo nǹkan tá à ń gbìn pátá, èmi tí wọ́n clone tẹ́ tinú nǹkan yọ̀kan ni, tí ọ̀bá ló lọ ò lè jẹun. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àrá ṣe rí. Àwọn Ṣàngó lè sá àrá, wọ́n lè sá àrá dáadáa tí wọ́n fi àrá pààyàn dáadáa. Bàbá tèmi sọ ìtàn, bàbá tèmi sọ ìtàn. Mo ní bàbá mi jáde láyé ní 2010 ní ẹni 100 ọdún. Àwọn kan ló dín ní 100. Ẹ rí i pé nǹkan bíi 1910 láàbí bàbá mi sí báyìí. Láàrin káṣẹ̀ wá sọ wípé àyàn ọjọ́ orí rẹ kò sọjọ́, ṣùgbọ́n ọlọ́gùn Hitler, ọlọ́gùn Hitler tá a jà, bàbá mi lọ tó sì dé, tó sì ní record gbogbo kíní. Mo ti post fọ́tò ìgbà tó wà lójú ogun. Okùn méjì bàbá mi gbà, okùn méjì ni bàbá mi gbà lójú ogun. Òun sì lọ, ẹ̀gbọ́n rẹ̀ lọ. Ẹ̀gbọ́n àwọn mẹ́ta ni wọ́n lọ nínú ilé tiwa, ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ tó lọ, Raimi, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, wọ́n sì jọ lọ, wọ́n jọ bọ̀. Ẹlẹ́rìí délé rẹ̀ rẹ̀ fi bà mí, ìran wẹ̀ sojú akínni wá. Bàbá mi wá sọ ìtàn fún mi wípé àwọn fẹ́ lọ wẹ oníṣàngó kan. Àwọn èèyàn ti gbà, bàbá tó lọ mọ́ ti gbà pé kó wọ́n wá. Àwọn Ṣàngó yòókù bá ń bínú nípa àwọn ò ní wẹ̀. Ó dáa. Aláwọn wá pé bàbá oníṣàngó, àwọn èèyàn yín wọ́n ń bínú. Bàbá Ṣàngó ní mẹ́ta wọn ló jàre Súfíánù. Àwọn sì kéré gbà náà di ẹran mọ́bẹ̀ kọ́ ọ̀tá mọ̀rìwò sí wá gbé ose Ṣàngó lọ́wọ́. Wọ́n wá ní kẹ́ni wọ́n jókòó lórí odó. Oṣù Ṣàngó tí ń bẹ lórí orí odó wọn ti fa àrà ń bọ̀ báyìí. Ọmọ tó gbódò Ṣàngó lọ́wọ́ dà padà ní gbogbo wọn, wọ́n kú dànù. Ṣàngó lágbára, àwọn Ṣàngó ní, ṣùgbọ́n gbogbo ẹ̀ àti àáfàá àti mùsùlùmí àti kírísítẹ̀n, Ọlọ́run ló wà ní agbára. Múlíkù Ọlọ́run ni. Ẹni tó bá sì wù ní fún, ẹni tó bá sì wù ní gbà lọ́wọ́ rẹ̀. Ẹ mọ̀lẹ́lẹ̀ kan ò lágbára jura wọn lọ. Sọ pé Buhari ò lágbára lónìí, kọ́ wá ní kí sójà wá bò bá dilé yín. Ọmọ àpàgbára ń bẹ lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n ìjọba nínú ẹni tó le jù láyé ní ìjọba, ẹni tó le jù, ìjọba ló dùn yẹn jẹ jù, torí pé ìjọba wò pé ọmọ ìlú náà ní sáwà fìyà jẹ. Sẹ́mi pé tẹ̀yìn bá ń wò pé ọmọ mi iná ní máa ń fà tí ọmọ fi ń rí bàbá fi, tọmọ fi ń rí ìyá fi. Ẹni tí gbogbo ìlú mú kàkàkà, gọ́fìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ní Ṣèyí Mákindé, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, tọmọ ẹ̀ bá gbédé pẹ̀lú rẹ̀ lójú àwọn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tọmọ bá fẹ́ jẹ́ kó wọ́n mọ̀ pé àlẹ́ mi lọ́mọ rẹ̀ sẹ́, gbogbo wọn ò mú tì, gọ́fìnà sì lè ṣe kankan fún ọmọ nu. Ká tó wá sọ pé ìyá tí ìyàwó bá fẹ́ fojú ọkọ hàn nǹkan, gbogbo àwọn fúnra gọ́fìnà rẹ̀ sọ pé ẹ gbé jáde jáde jáde, ó sọ pé ìyàwó òun gbèdé nu. Ságbára ò jura wọn lọ. Ibi tíjọba ti wá ń lẹ́nu bó ṣe lágbára tó, àwọn ẹ̀kọ́ ọ̀bẹ̀rẹ̀ ọmọ ẹ̀dùn náà la wọn ò lágbára tó, àwọn mọ̀pọ̀ lẹ́nu àwọn o. Torí pé tẹ̀yẹ́ bá ti sọ yí pé nǹkan ẹ̀wọ̀n o, ìpọ́ ìsìpara mi, ìpọ́ ìpara mi, kó tètè sá, torí òun ọ̀kọ́ ẹ̀wọ̀n ó sì fẹ́ mú yẹn lọ.
Inú ká má wàá kọlura wa. Ẹ wá wo Islam nílẹ̀ Yorùbá, Islam wa nílẹ̀ Yorùbá, táwa bá ń kírun lọ́wọ́, tí àwọn eléégún bá ń lọ, tẹ́ bá ti rí kò sí nǹkan míì ìjọ tí mọ́sálásí ń bọ̀ sóró ọ̀bá mọ́sálásí wà tèmi kábàá lè ṣàpèjúwe pélé kan bẹ́ńbì tó yàtọ̀ sí gbogbo ilé ni wọ́n fi ń ṣe sóró sórí mọ́sálásí. Tẹ́ bá ti rí sóró orí mọ́sálásí, àbẹ́ bá ti rí ìdẹ́sẹ̀ ń kọ́ mọ́sálásí, torí bákan náà láṣẹ kọ design kan náà nígbà táwa gbẹ́jú gbogbo mọ́sálásí pátá, bákan náà wọ́n ó ṣe kọ́. Lẹ́yìn tó ṣe pé gbogbo kálukú àti mùsùlùmí àti ẹni tí èsè mùsùlùmí ti mọ̀ pé mọ́sálásí lélẹ̀. Tẹ́ bá ti ń lùlù bá gangan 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 gangan, tó bá ti kù díẹ̀ kí wọ́n dé mọ́sálásí, wọ́n pa ìlù, wọ́n sì rọra máa wọ́ lọ. Gbogbo orin tí wọ́n bá ń kọ, wọ́n dáwọ́ rẹ̀ dúró. Tí wọ́n bá ti ń kọjá mọ́sálásí sókè, wọ́n tún bẹ̀rẹ̀ ìlú. Ẹ lọ obìnrin gbogbo ìlú, pàápàá nílẹ̀ Ìbàdàn tèmi mọ̀ o, bẹ́ẹ̀ ṣe ń sẹ́nu. Ẹ lọ bèrè káàkiri, wọ́n pa ìlú, wọ́n sì lọ nírọ̀wọ́ rọsẹ̀. Kò sí pé ẹnìkankan ń bára wọn jà, ẹnìkankan ń tọ́ra wọn, ẹnìkankan ń ṣe. Tó bá sì dìgbà ọdún iléyá, àtẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tí èyí ṣe mùsùlùmí, wọ́n wá bá wa sọdún. A rí nínú àwọn tó jẹ́ onífá, a sì nínú àwọn tó jẹ́ Christian tẹ́ ń gbé ládùúgbò wa, tí wọ́n bá bímọ, wọ́n ó pe àwọn àáfàá ní, torí pé a mọ̀ yí pé ẹ̀yìn máa ń dá ọkọ̀ Ọlọ́run sí. Àáfàá ní máa bá Christian pẹran, àáfàá ní máa bá àwọn onífá pẹran ládùúgbò wa, torí wọ́n mọ̀ pé táwọn ọ̀bá jẹ́ kí wọ́n pa, wọn ò ní jẹ́ ń bẹ̀ wá lásìpọ̀ jù. Kì í sì ṣèjà. Bàbá tí mọ̀ pé ọ̀fẹ́ fún wa jẹ, pa nǹkan rẹ kó jẹ nǹkan rẹ fúnra rẹ. Kì í ṣèjà. Àwọn Kírísítẹ̀nì wọn ò takò láwọn bàbá wa tó jẹ́ Kírísítẹ̀nì táwa mọ̀, láwọn bàbá wa tí èsè mùsùlùmí táwa mọ̀, báwọn bàbá wa ṣe tọ́ wa nù. Torí pé gbogbo àwọn tá à ń wí ẹbí ni wọ́n. Ẹ fún mi ìṣẹ́jú keje tán, wọ́n ti múná lọ, ẹjẹ́ tán sólà fa. Ọlọ́run tí ojú ti ìjọba àpapọ̀, ẹ múra sí i. Àwọn China ti bá wa sọ, wọ́n ti bá wa ṣayé dẹ̀rọ̀. Ẹnìkan náà lórí ìgbà tá à ń ṣe program, torí pé a máa ń làágùn, pé a máa ń fa fẹ̀fẹ́ abẹ̀bẹ̀ fa pé kára àwọn oníchájébù, ó ń lo sólà, ó ń lo kinní, ó ń lo iná àfi ń chájẹ̀ inú nísìn tí ẹ̀ tí bá kò sí wáyà ń bẹ̀ inú ti tán. Ojú ti tì í federal government o. China ni ó gbowó wa. Ẹ jẹ́ ń gbé sọ̀kan báyìí jáde. A lè bọ́ nínú, ẹ má bínú, a lè bọ́ nínú òru díẹ̀. Bí Islam ṣe rí nílẹ̀ Yorùbá nù, bí Islam ṣe rí nù, báwọn bàbá wa ṣe tọ́ wa nù, ìpè ká ṣe dáadáa dáadáa dáa. Ìbáṣe pé ìdà ìlànà bí mú lọ́wọ́ pé sọ̀ ń bọ ajá, sọ̀ ń bẹ́rẹ̀ ajá sóògùn, sọ̀ ń bọ Ṣàngó, ọ̀yà ń pọ̀, ṣé wọ́n ó já ànábì gan ráyé gbé? Ṣé wọ́n ànábì gan, ṣé wọ́n jọ ráyé gbé? Torí pa ti wá pọ̀ lónìí, àwa mùsùlùmí ti wá pọ̀. Ẹ̀mọ̀ tẹ́ wọ́n ní tẹ̀yẹ̀ bá ti rẹ́ ni èèyàn máa ń ṣagbára. Àwa ẹnu wa wá ran ọ̀rọ̀, a ti gbàgbé báwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀. Ẹ lọ́ máa wo gba àwọn ìlú nílẹ̀ Yorùbá, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé. Tẹ́ bá ti dé ìlú tó bá jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, mò ń sọ nílẹ̀ Yorùbá o. Tẹ́ bá fẹ́ mọ ìlú ìṣẹ̀ǹbáyé, tẹ́ bá ti wọ̀lú kan tó bá jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá, ẹ sáà máa gbójú òkè, ẹ máa wá sóró orí mọ́sálásí kiri. Tẹ́ bá ti rí mọ́sálásí un, ààfin ò ní jìnnà bẹ́ẹ̀. Ààfin ìṣẹ̀ǹbáyé kèé jìnnà sí mọ́sálásí ìlú. Bẹ́ẹ̀ bá dé Jìgbò, bẹ́ẹ̀ lẹ́sìn bá. Bẹ́ẹ̀ bá dé Ìbàdàn, mọ́sálásí ọjà Ìbàdàn, Ìbàdàn tó bá tẹ̀ tó ń lọlé kínní ní Jímọ̀ wà ní. Ẹ lọ Ọ̀yọ́, ẹ lọ káàkiri pátá gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé. Kódà nílé Ifẹ̀, ààfin bàbá mi Ọ̀nìrìsà ní mọ́sálásí Jímọ̀ lẹ́ẹ̀mọ̀ wò lọ́ọ̀kan yìí nílé Ifẹ̀. Ẹ lọ káàkiri gbogbo ẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá lu. Kí ló fà á? Àwọn bàbá wa wọ́n gbàgbọ́ yé, tí wọ́n bá fẹ́ mú ẹ̀sìn wọ̀lú, wọn ó gbé fani wíì ṣe tí wọ́n mú bọ̀ sí ká gbà fúnra ọba ní ìtúlẹ̀ mọ́sálásí fún wọn. Ẹ lọ béèrè tán gbogbo mọ́sálásí ìlú tẹ́ ẹ bá rí pátápátá lẹ̀ Yorùbá, ẹ wá béèrè pé bóun ló ṣe jẹ́. Ẹ lọ sí Ìwó, mọ́sálásí tiẹ̀, mọ́sálásí àtàfin Ìwó ọkọ̀jú síra wọn báyìí ní Olúwo gangan ló níbẹ̀, ọba gangan ló níbẹ̀. Tẹ́ ẹ mọ́ ìdí Ìwó, ọba gangan ló tún ní. Tó tẹ́ ẹ bá débẹ̀, ìdí ọba Olúwo ni wọ́n kọ sí, ìdí ọba Olúwo. Ẹ wá múra kankankankankankankankan. Nígbà wọn mú Christianity wọ Ìbàdàn, ó fẹ́ dá wàhálà alẹ́, controversy láàrin àwọn ìjòyè. Ọ̀ṣúndínà òun jẹ́ mùsùlùmí, baálẹ̀ fúnra rẹ̀ Oyèsílẹ̀ kìí ṣe mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Ìbíkúnlé kìí ṣe mùsùlùmí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni.
Ògúnmọ́lá kìí ṣe mùsùlùmí, onífá ni. Bámbámbámbám, ọwọ́ á di pé ọ̀rọ̀ wá ó pèsè jẹ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fà á. Àmọ́ orogún òwò ó dé, Ọ̀ṣúndínà kéwú, òun ọ̀fẹ́ kí wọ́n gba Christianity láàyè kó wọlé. Èyìnbó Jámánì tó mú wá, ó wà ń bẹ̀. Ọ̀dà Ògúnmọ́lá ní kí ló dé tó fẹ́ ká gbọ́ Ọ̀ṣúndínà? Ọba yìí jẹ́ ni wọ́n dà lúrú, wọ́n dà gbogbo ẹ̀rú, kò síbi tí wọ́n wà. Torí Ọ̀ṣúndínà ọmọ yàtọ̀ láàrin àwọn mission àti àwọn British Gẹ̀ẹ́sì, òun rò pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ọ̀dà o, gbọ́rọ̀ ní báyìí. Ògúnmọ́lá ní kí ni gbogbo eléyìí tó ń sọ yìí ya? Mo lọ sí Abẹ́òkúta, wọn bẹ́ẹ̀ kò sí wàhálà. Nígbà wọn ní ká lọ mú àwọn olówó àbọ̀kẹ́ wá, arígbó wọn ti mọ́làjú bábẹ́, a sì tún dé jàyè náà. Kúrúnmí fúnra ẹ̀ lọ́lọ́ ránṣẹ́ pé wọ́n wá láti Abẹ́òkúta pé ẹ máa bọ̀ ń jàyè, àwọn tó mú tiwa dé náà ni. Ọ̀ṣúndínà bá takú. Nígbà ọ̀rọ̀ délẹ̀, ẹjẹ́ àdìmbò baálẹ̀ wa ní àtìbò àtìbò ọ̀yà Ògúnmọ́lá onífàníọ́ ọ̀yà ìgbéfa ìwà. Nígbà wọn dafa ìfà ni wọ́n gba Christianity. Ìdínú torúkọ oyè sílé baálẹ̀ Ìbàdàn fi wá di Olúgbòde, tí gbogbo yẹn fi wá mọ̀ baálẹ̀ Olúgbòde, ìnìta baálẹ̀ Olúgbòde. Olúwa Jésù Kristi Olúwa gba òde Ìbàdàn, Olúwa gba òde Ìbàdàn ló di Olúgbòde. Wọ́n dá Ifá ní o kí wọ́n tó gba Christianity wọlé sí Ìbàdàn. Ẹ wá máa wo nǹkan, ẹni tí wọ́n ń jẹ́ alágbára nínú àwọn akọni Ìbàdàn ńgbà náà, Lánàṣẹ̀ là ń pè. Ilé rẹ̀ wọ́n ti wá ní kí èyìnbó yìí ọ lọ, ilé rẹ̀ ló gbé títí títí wọ́n fi kọ́lé fún un. Wọ́n tún kọ́lé fún un nìbàdàn. Ẹ wá wo Lánàṣẹ̀ yìí, òun ẹ ṣe mùsùlùmí, kìí ṣe kírísítẹ́nì. Ọmọ tó ń wá bí Lánàṣẹ̀ àgbà, ọmọ tó bí ẹ̀sìn bàbá rẹ̀ ló ṣe. Ọmọ rẹ̀ kẹta wá ní Usmanu Lánàṣẹ̀, ìwá ni àáfàá tó wá gbajúmọ̀ nìbàdàn. Tá bá sọ̀rọ̀ nípa àwọn ìdílé àáfàá tó gbajúmọ̀ nìbàdàn, àwọn Lánàṣẹ̀ náà jẹ́ kan bẹ̀ nìbàdàn. Níbo ló sọ pé ọmọ ibi tó ń pè Lánàṣẹ̀ nìbàdàn? Nítòsí ilé ìyá tèmi lọ́jà àgbósì ní Aremọ ní Lánàṣẹ̀. Ẹ wá já wò ó, Lánàṣẹ̀ yìí ọmọ ṣe Christianity, ilé rẹ̀ wọ́n fi Christian wọ̀ sí. Ọlọ́run á gbé àáfàá ńlá dìde nínú ọmọ rẹ̀. Ọ̀ṣúndínà sì ń ta ko Christianity. Kí Ọ̀ṣúndínà ti wá mú àdá kó wá lọ bẹ́ Lánàṣẹ̀ lórí pé ìwọ lọ gba ẹni tẹ́mi ni wọ́n mọ́ gbà híw. Bó o ní àáfàá àgbà, bó o ní ó ṣe jáde nínú ọmọ Lánàṣẹ̀? Ẹgbẹ́ inú làákàyè Usman Lánàṣẹ̀, bó o ní ó ṣe jáde? Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀fàjà. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí gbogbo ilẹ̀ tẹ́ máa ń ṣe rádaràdà láwọn ilẹ̀ bòmí ẹ̀ mọ́gbẹ́dẹ́lẹ̀ Yorùbá. Yorùbá sì lápọ́nlé, ká máa búlé sàkà, ká máa bílé sàkà, ká lè sọ̀rọ̀. Yorùbá mọ ọ̀nà téèyàn ń gbà fi bá yẹn wí. Nígbà èmi àti ààrẹ lóògùn ọ̀fẹ́ bàbá mi bá Gani Adams, nígbà wọ́n sọ̀rọ̀ kan, mo fún wọn lésì padà pẹ̀lú àpọ́nlé lèèyàn fi ń kan àgbàlagbà lábùkù. Ṣùgbọ́n dáadáa ìwà àti ìbájọ́ ṣe tó bá sì ti dúró, ọmọlúwàbí gbọ́dọ̀ dúró, ọmọlúwàbí gbọ́dọ̀ dúró. Mo sì sọ ọmọ lọ́dà ń pàdé Ìbà Gani Adams ta ìní kí ní dọ̀bálẹ̀ kí lọ́jọ́ orí ó jù mí lọ, mọ́mọ́ ọjọ́ orí mi ó jù mí lọ. Ìbà Gani Adams jù mí lọ lọ́jọ́ orí. Bọ́bá wa sọjọ́ kan ló fi jù ọ́ lọ, bọ̀wọ̀ fún. A gbọ́dọ̀ ṣègbéraga torí pé a ò gbọ́dọ̀ bá àgbà jẹ́, bóyá yọ ọkàn ní lọ́la. Kí wá nígbà tí Ìbà Gani Adams ti sọ̀rọ̀ o, tẹ́ sọ pé ìtàn kan lè yẹn sọ tẹ́yìn òfin ní sọ ìtàn míì mọ́, kí wá ní màwá máa bú Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Àhá, ṣé wọ́n sẹ̀mí tìtẹ̀ ó jò èyí náà lọ? Yóò gbé ìrí bá wọn. Àwa lá ni pé ká sọ̀rọ̀ bá sọ pé ó tó ó tó. Má sì retí pé kí wọ́n pè ọ́ pé wọ́n bá wa parí ẹ̀ kí kọ́rọ̀ ó tó tán nú. Ọmọlúàbí máa wà bí ọmọlúàbí ni, ọmọlúàbí máa wà bí ọmọlúàbí. Kí wá sí pé ká wá bọ́ ta, ká wá máa ṣépè, ká wá máa búyàn, ká máa yájú sọmọdé, ká máa yájú ságbà. Èmi mo lè sọ̀rọ̀, kò sí tẹ́lẹ̀ kó fẹ́ nìkan ṣe wà láì yẹn lè fìyàn ṣe mẹ́wàá. Wọ́n pọ́ dànù, wọ́n fojú ẹ̀ ráre, wọ́n rọ láre. Wọ́n sọ pé kò sí kankan o. Nígbà àfáà mi kan sọ yí pé kò sóògùn AK-47. Ah, mo ní àṣà tí ọ̀dà àmọ́ nìyẹn pé kò sóògùn bọ́ AK-47. Má bá wọn dásà yẹn.
Àwọn ọmọ oró ń bẹ, àwọn tó gbé wọ́n ń yìnbọn sẹ́nu, wọ́n ń pọta rẹ̀ lẹ̀. Wọ́n ń kí ẹ̀ṣọ́ ọkọ̀ yìí ní ọmọ ẹrù ọfà, ọmọ asíjú apó pìrí dá igba ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yọ̀yọ̀yọ̀ dá igba ọfà sílẹ̀. Ọlọ́bẹ̀rẹ̀ tán. Nǹkan ti lọ nílẹ̀ Yorùbá, nǹkan sì tún kú nílẹ̀ Yorùbá. Islam nu, Islam fẹ́ ká lo àpọ́nlé àṣà wa nu. Nílẹ̀ Yorùbá wa la gbọ́ Islam yé jù. Ìdí nu tó pẹ́ ẹ̀fín ní ríjà nílẹ̀ Yorùbá. Ọ̀dà tẹ́ máa ń bọ Ọ̀ṣun Òṣogbo, mùsùlùmí kan ní pọ̀jù náà àwọn tí wọ́n ń lọ. Ẹlòmíì ò torí kinní kan lọ pé bóyá àwọn fẹ́ lọ bá wọn bọ Ọ̀ṣun. Gbogbo wa láti mọ̀pọ̀ mi Ọ̀ṣun sẹ́lẹ̀ rú àgbo àgbàrá àgbo lọ́sùn fi ìwò ọmọ rẹ̀ kí tó kíta ó tó dé. Sẹ́lẹ̀ rú àgbo àgbàrá àgbo sórí táwa kọ́ sórí òsàlá kọ́ o. Sẹ́lẹ̀ rú àgbo àgbàrá àgbo lọ́sùn fi ń wo ọmọ rẹ̀ kí dókítà ó tó dé. Ọ̀ṣun ipa wa tá a wà ní Òṣogbo Ọ̀ṣun o, àwa o, àgbo la fi ń wẹ ọmọ ọmọ wa, omi Ọ̀ṣun láàsì bù sí sóní òsánú. Omi kan bẹ ní ìlú Òwu Òwúlé. Tẹ bá dé Àpòmù ẹ lè gbàjẹbú gbòwò. Tẹ bá dé Àpòmù lẹ́lẹ̀ ń lọ sówùlé sómi ọba lùfọ́n ni. Tẹ bá débẹ̀ tí kúrú náà gbogbo nǹkan bá mú yẹn lára, tẹ bá fi omi ìwẹ̀ yọ lọ. Bàbá wo lówù bẹ̀, àwọn Port Harcourt wọn wà nígbà tí wọ́n pè wọ́n kí wọ́n wá jọba tí wọ́n dé, wọ́n wá mú ìyàwó wọn bọ̀. Kòkòrò kan wá máa ń dààmú ìyá wa, èmi gbọ́ lẹ́nu bàbá wa ni. Nígbà wọ́n wá débẹ̀ tó pé kinní yẹn máa ń yún wọn lára, nígbà wọ́n fi omi yẹn wẹ̀ tẹ́ bomi yẹn fún wọn, ọdún náà ni ò ti yún wọn lára mọ́. Ó ní ò sí nǹkan lẹ̀ Yorùbá. Ok, Ọlọ́run tó dá sẹ́mísẹ́mì sí Mẹ́kà, so kò ní àwa tó mà pa àlè rówó lọ Mẹ́kà. Táwọn yẹn bá ń pè mí ní alájà alájì, mo ní yìí tí ì lọ àlàyé tí ì lọ Mẹ́kà, ẹ ṣàánú mi yìí lọ, ẹ kàn ń pè mí torí táwọn yẹn sì máa ń sì í gbé lájì. Àwọn ìmí wọn máa ń rò pé alájì ní lájì, wọn ò mọ̀ pé ó kọ Yorùbá ní lájì, ó kọ Yorùbá, ó kọ ọ̀nà tèmi ní lájì, bàbá wa àgbà ní jẹ́ bẹ́ẹ̀. So àwa tá àwa lè lọ Mẹ́kà tá àti ìlówó lọ, tá à lè rí sẹ́mísẹ́mì bù, so ẹ wá rò pé kò sómi. Mo lè dáko omi márùn nílẹ̀ Yorùbá tó ṣe pàtàkì. Mo lè dáko omi márùn nílẹ̀ Yorùbá tó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀dà tó bá ní jẹ́ ó jù bẹ́ẹ̀ lọ, ọ̀dà jẹ́ ń fọ́ nìkan ń fọ́ lómi orí òkè sóbí, lórí àpáta, lórí òkè sóbí òṣèlè ní àpáta lòún wà, orí àpáta lòún wà. Ìwà fún ọ ní omi orí òkè Ìdànrè ní Ondo State lẹ́gbẹ̀ẹ́ Àkúrẹ́ òṣèléjì. Òun ètò ẹgbẹ́ nígbà kọ̀ọ̀kan mo mú, mo tún kókùtà nù rẹ̀ wálé òṣèléjì. Omi Ọ̀ṣun Òṣogbo òṣèlú mélòó? Òṣèlú mẹ́ta. Omi tí ó wà nínú ogi igi ńlá tó bá ní gbogbo Ọ̀yọ́ lẹ́nu pé ṣèbá pàtàlì yẹn ṣèbómi Ọ̀ṣun ń sàn bọ̀ ni. Omi tí ń bẹ nínú ogi igi ńlá ní Ìwó ní Amẹ́rè òṣèlẹ́rìn. Ìkànnì mọ́sán ọba omi Òwúlé, omi ọba Lùfọ̀n lówùúlé, kò dín márùn-ún bí ó sì tún jù bá ń lọ. Àwa sì ṣèwádìí amọye omi tá a lè papọ̀ nílẹ̀ Yorùbá tí ó fún wa ní ìta fẹ́. Ṣùgbọ́n mi èsè oníṣègùn òbílẹ̀, ìlànà báwa sì ṣe ń ṣe ètò lórí rédíò tíjọba àpapọ̀ tó ní òfin tó dè wá lèmi máa ń tẹ̀ tí bá wà lórí social media náà. Ẹ̀ẹ̀kan lé ní kíkan máa ń sọ̀rọ̀ torí àkọ́kọ́ ìyẹn ṣe dókítà, ìyẹn sì níwèé ẹ̀rí oníṣègùn ìbílẹ̀ débi pé wàá máa sọ pé tẹ bá lo nǹkan báyìí fún nǹkan báyìí, tẹ bá lo nǹkan báyìí, ẹ̀ lè gbọ́ lórí ètò mi. Tèmi ni pé kí n sọ ìtàn, kí n sì ṣàlàyé ọ̀rọ̀. Ẹ máa jókòó, ẹ máa jókòó. Omi igi ńlá kọ̀ǹfàmù ní àpá àti wèrè, ihò inú ogi báyìí ló wà, ó sì ní tẹ́ ń lò ó fún. Èèpo igi ńlá ní tẹ́ ń lò ó fún, wọ́n sì ta ọ̀fẹ́, wọ́n máa ń fún yàn lójúlówó rẹ̀. So rò pé nígbà tọ́nà tiwa tiwa jìn sí Mẹ́ka, ọlọ́wọ́ bá fà wá lẹ́lẹ̀ Yorùbá, ọkọ̀ bá ní fọ́ wa ní nǹkan kan. Yálà o, àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n mọ̀ pìlẹ̀ rẹ̀, wọ́n ò mọ̀ pìlẹ̀ rẹ̀, àwọn mọ́sà mójútó. Ìyí tí wọ́n bá fẹ́ lò fún ni kó lò fún. Ẹ ti rókúta Ṣàngó rí? Ó ṣe Ṣàngó, òkúta Ṣàngó, ẹdun àrá, ẹdun àrá gangan, ẹdun àrá.
Ẹdun àrá gangan sẹ́ẹ̀ ti rí rí? Tẹ́ ẹ bá mú ẹdun àrá ojúlówó lọ́wọ́, ẹdun àrá òkúta, ẹdun àrá ojúlówó, tẹ́ ẹ bá gbé lẹ́bẹ̀ẹ́, tẹ́ ẹ bá wá mú ìgbálẹ̀, ìgbálẹ̀ ti ọ̀pẹ ní o, tẹ́ bá wá sẹ́, tẹ́ bá wá fi lé lórí, yóò máa yípo ni, yóò máa yípo ni, yóò máa yípo ni. Nǹkan ò sílẹ̀ Yorùbá. Ládùúgbò mi, ńgbà mo dádúgbò mi, èmi sì máa ń sin ẹran dáadáa. Kódà àwọn àgùntàn mi ti di mẹ́ta, àgbò mi ti di mẹ́sàn-án. Àgùntàn mi kan wá lọkọ̀ wá wálé ni ìyá kan bá pè mí pé à ilẹ̀ lẹ́ẹ̀nu ọ̀nà ilé yín, ẹ kàn gbà ní ẹ bá ti gbà, ẹ wà á ta ń kókó, ẹ so mọ́ lọ́rùn, kò sí bó ṣe lè jẹ lọ tó yọ̀ mọ́ wálé. Ẹ bá ń béèrè o, ilẹ̀ lẹ́ẹ̀nu ọ̀nà lásán kákà so mọ́ lọ́rùn ọ̀tán yọ̀ mọ́ wálé. So sáyẹ́ǹsì kan nílẹ̀ Yorùbá, kí ló dé o tó pé yóò fi mọ́ wálé? Ẹ bá ń béèrè lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ sì ni èmi gbẹ́jú, tá a bá ra jẹ ní kékeré, àwọn ìyàwó ní ká mú un ká lọ fi àyà rẹ̀ wọ́lẹ̀ láti ìta wọnú ilé. Á mú lẹ́sẹ̀ méjèèjì, á wà máa fi àyà rẹ̀ wọra wọ́lẹ̀ bọ̀. A bá fi lè ṣe bá adìẹ náà ò ní sọnù, yóò mọ̀ mọ̀nà ilé. Ẹ̀wù nǹkan ká pa nǹkan pọ̀, ká mú nǹkan mọ́ra wọn, iná ẹ̀ ní ìmọ̀. Ìsìláàmù nílẹ̀ Yorùbá ó yí àwọn bàbá wa láàrin ẹni tó ṣe lára àwọn tó ṣe ọkọ délé ilẹ̀, bàbá wa Lánrewájú Adépọ̀jù. Nígbà kan, ìkan lára àwọn wòlíì àgbà, bíṣọ̀bù àgbà nìbàdàn, wọ́n wá lọ bá bàbá wa ìmáàmù Ìbàdàn ìgbà náà, wọ́n lọ bá wọn ṣe ìpàdé lórí ọ̀rọ̀ àlàáfíà, bó nílùú òsè ní bàjẹ́. Lánrewájú Adépọ̀jù bá gbé kinní kan, ẹ lọ gbẹ́ rẹ́kọ̀dù kíni kinní kan wá lọ́dọ̀ bàbá, kíní wá lọ́dọ̀ ìmáàmù Ìbàdàn. Ókè, ṣé kí wọ́n mọ ìjà lẹ́fẹ́ àìnílàákàyè níbo gbé Lánrewájú Adépọ̀jù náà, bàbá tó kọ orin yìí, ṣé mùsùlùmí ni láti ilẹ̀? Ọgbà ìsìláàmù lọ́sàn-án gan ló bá gba wèrè mẹ́sìn, ló bá bẹ̀rẹ̀ sí ní bú àwọn àáfàá ní í ṣe gbàkẹsàwó kan, níbẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú àwọn àáfàá ló ń ṣe gbá gbogbo àà lórí kíni ìsìláàmù tó gbà lọ́sàn-án gan. Ìwọ lọ wá gbọ́ ìsìláàmù yé ju àwọn ìran títí ń bọ̀ lọ. So kí kírísítẹ́nì àti mùsùlùmí ẹjọ́ ṣèpàdé, kí bíṣọ́ọ̀bù olórí àwọn kátólíìkì nìbàdàn ni o, olórí àwọn mẹ́tọ́dísì ni o, àbíwá àwọn ni o, wọ́n wá pè pàdé. Bàbá ìmáàmù Ìbàdàn lọ́lọ́ kí wọ́n ni o, àbọ̀ lọ́lọ́ kí ìmáàmù Ìbàdàn ni o. So ọwọ́ ajẹ́ tí Lánrewájú Adépọ̀jù, ọwọ́ ajẹ́ tí ọ̀gbọ́n rí tá a dẹ̀ ń ṣèpàdé United Nations tí gbogbo àgbáyé, orílẹ̀-èdè tí ó ṣe Ìsìláàmù, tí èsè kírísítẹ́nì ọ̀wà, mùsùlùmí ọ̀wà, kírísítẹ́nì ọ̀wà, gbogbo wa jọ papọ̀. Àwọn afẹ́ ṣèpàdé àlàáfíà láàrin àwọn ẹlẹ́sìn tí òfin ní máa sí wàhálà. Kò sí nǹkan tí máa ń jẹ́ kí àwọn ẹ̀yà kọ̀ọ̀kan tí bá ń bẹ ìlú kọ̀ọ̀kan ó ní olórí, torí wípé tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, bí wọn ò bá ní gbọ́ ọ̀rọ̀ yìí, ẹni tó jó lórí wọn ti pẹ́ láàrin wa, òun ó ti mọ bá a ṣe ń ṣe ní ó pè wọ́n pé báyìí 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 báyìí. Tí wàhálà bá sì fẹ́ ṣẹlẹ̀, wọ́n ránṣẹ́ pọ̀ lórí wọn ni. As back as 1930 ní àwọn Ìgbìrà ni wọ́n ti ń jẹ baálẹ̀ nìbàdàn. Nígbà kẹtẹ́ ni wọ́n fẹ́ Sẹ́ríkì Sábò Ìbàdàn kú, wọ́n fẹ́ jẹ Sẹ́ríkì Sábò mi. Haúsá sì ní jẹ Sẹ́ríkì Sábò, kì í ṣe Fúlàní. Ní wọ́n bá gbéra, ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní gbègbèkúgbè, mu ní kí a ní dà yín láàmú, ṣé wọ́n ẹ̀sẹ̀ ń jẹ Sẹ́ríkì Sábò ni? Sábò ń gẹ ẹ lọ kí Jímọ̀ ń bẹ̀, lọ́wọ́ èdè tẹ́ fi ń ṣe wútúbà Jímọ̀ wọn bí ìbá ṣe Yorùbá, lọ kí Jímọ̀ Sábò láwọn tó ti pẹ́, láwọn tí ẹlòmíràn máa sọ pé generation àwọn kẹta ìkẹrin rẹ̀ nìbàdàn. Kí ni rádaràda? Àwọn Ìgbìrà wọ́n sì ti ń jẹ baálẹ̀ ní Mọ́kọ́lá nìbàdàn, tó ṣe pé Olúbàdàn ní fi wọ́n jẹ baálẹ̀ lápè. Ṣé kò ẹ̀ǹtáìtù kò gbowó oṣù? Ìgbìrà tẹ́sì ti ń jẹ baálẹ̀ nìbàdàn, wọn ò sì dàlúrù, ìran wọn sì pọ̀. Àìmọye wọn tó ti parẹ́ mọ́ Yorùbá lára, tó ṣe pé àwọn ọmọ wọn lóbìnrin wọ́n ti di ìyàwó wa. Àìmọye ọmọ wọn lọ́kùnrin tó ṣe pé wọ́n ń gbọ́ nínú ìtàn ní pé Ìgbìrà nira àwọn, wọn ò lè ríbi kankan tọ́ka sí mọ́ ju Ìbàdàn lọ. Ẹ̀sìn nìyẹn nílẹ̀ Yorùbá, ètò nìyẹn nílẹ̀ Yorùbá, ìlànà nìyẹn nílẹ̀ Yorùbá tí ò ní ká para wa, tí ò sì ní ká gbógun tira wa, káwa máa bú yàn. Àwọn Ṣàngó wá jáde, àwọn fún èèyàn lọ́jọ́ 7 yóò kù. Ẹ̀yin kọ́lẹ́ ń pa àyàn. Àáfàá kan ò lè fún èèyàn lọ́jọ́ 7. Ìyìn lè sọ o, ẹ bá ti mọ̀ pé láyàkìlà tẹ fẹ́ rán sí yẹn o, pásítọ̀ kò lè fún èèyàn lọ́jọ́ 7.
Oníṣègùn kan ò lè fún yàn ní ọjọ́ 7, adáhunṣe kan ò lè fún yàn lọ́jọ́ 7. Ọlọ́ọ̀ba ló ní ẹ̀mí, ló sì lágbára. Ṣùgbọ́n tó bá lè dá wàhálà lẹ̀, ẹ mọ̀jà ṣe. Gbogbo rádaràda tí ń ṣẹlẹ̀ ń bomi kò sí nílẹ̀ Yorùbá. Àìbúra wa. Mùsùlùmí lè ní Ọlọ́run ló mọ iye ojúbọ tí mo ti wọ̀, Ọlọ́run ló mọ iye ojúbọ tí mo ti wọ̀. Sẹ́yìn wa torí ẹ̀sìn pé kí n di Ìsìláàmù. Nígbà tá fẹ́ gbọ́ ìtàn, tá fẹ́ ṣe àlàyé, tá fẹ́ kọ́rọ̀ oyé àwọn èèyàn, àìmọye nǹkan míì tí wọ́n fi hàn mí pé lájì bó ṣe wà náà ni o kò gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ lọ, àmọ́ afẹ́kọ̀ ọmọ ni. Mo wá torí ẹ̀ kí wọ́n á bọ́ ta kí wọ́n á máa ní mo ti rí tí ń rí rí, mo ti gbọ́ tí ń gbọ́ rí. Ìta bá sì lè sọ á sọ, ìta bá sì lè sọ á gbé mi, torí pé àlàáfíà la fẹ́, àlàáfíà la fẹ́. Ẹ̀mẹ̀rin kí ni wọ́n bá dásìkò bàbá wa kan bẹ nínú àwọn ẹni Ọlọ́run ni níbàdàn náà ni, tó ń bàtà bá ń lọ báyìí yóò bá bọ́ agbo, yóò jó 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 yóò jó bàtà gbàgbàgbàgbàgbàgbà. Wà líyọ̀ Ọlọ́run sí níjọ́ tó kú, wọ́n mọ̀ pé ẹ́ ṣé wà líyọ̀ Ọlọ́run ni tó ń bàtà. Ó ní ẹ̀sìn bẹ́yìn lẹ́lẹ́ tó bàtà ṣé Ṣàngó mò ń jó sí àbílù tí ń lù ìlú tiwa lu òun òjò. Tí n bá wá ṣe nǹkan kan míì, tí n bá pa nǹkan kan míì pẹ̀lú wọ́lọ́, ìjọ tí n bá kú wọ́lọ́ ọba ní kò fẹ́ sí mi hàn. Ìjọ Ọlọ́run sì kú, Ọlọ́run sì torí gbogbo ayé pé wà líyọ̀ Ọlọ́run ní káfàtà. Jájọ́ Islam yé wa nílẹ̀ Yorùbá, àṣà yé wa nílẹ̀ Yorùbá. Àwa ń jáde ẹ wọ́n á sọ ẹ tí Olúwo bá kú, ẹ tẹ́ bá bí bàbá ẹlẹ́sìn kan dáa kó débẹ̀ yìí sọ báwọn. Lóòótọ́ ẹrú kan ní máa ń mú ní búgbẹ ẹrú, ṣùgbọ́n ọ̀rọ̀ táwa aṣọ tí wàá máa fẹ́ máa mú wàhálà wá lọ́rọ̀ ẹ̀sìn. Bólúwo bá kú, olóòṣà kan ní sọ bolúwo, àwọn àáfàá wọn ń sin wọn, ìlú àáfàá nìwọ, ẹ lọ bèèrè gbogbo ìdílé pátá nìwò. Èyí ò tiẹ̀ jìnnà. Nígbà ọba wa Olúbàdàn tó kọ́kọ́ gbèsè kí bàbá wa tó gbèsè ìwó tó gbèsè Odúlànà, tẹ̀bí gbogbo ara rí bẹ́ẹ̀ ṣe gbé wọn lọ sí Àrèmọ, chọ́ọ̀chì Àrèmọ, kàtídrà Àrèmọ kọ́ ni tí wọ́n gbé wọn lọ, tí wọ́n sì lọ sí wọn. Àwọn Christian wọn sí wọn kọ̀ọ̀kan àfáà kọ̀ọ̀kan aláwo. Bí àfáà bá lọ, ọlọ́yẹ bàbá sí ni, báláwo bá lọ, ọlọ́yẹ bàbá sí ni. Nígbà bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí ọ̀run rẹ̀ ọba Sálíù Àkànmú Ajé Ògúngún nísọ̀, bàbá tó fún Lájí Abbas lóye ààrẹ òpìtànú, mo wà ń bẹ̀. Wọ́n tẹ bàbá sí àṣà tiwa ní nìbàdàn. Tí ọba tiwa bá kú nìbàdàn, ẹ lọ bèèrè tẹ́ ẹ bá mọ̀, kèé dẹ̀ sí bọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ tó ti dábàdàn ni. Tí ọba tiwa bá kú nìbàdàn, wọ́n tẹ̀ sí gbangba ni. Gbogbo àwọn olóyè àtàràlù wọ́n wá sí ẹ̀yẹ ìkẹyìn fún ẹlòmíì lẹ́ni wọ́n èyí tẹ́ òkú ọba sí gbangba. Ọmọ alẹ́ má máa sọ̀rọ̀ pa àtàmọ́ ní máa bí mi inú. Wọ́n èyí gbé kan bá jáde, wọ́n èyí tẹ́ gbé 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 sí gbókun ọba jáde nígbà tẹ́ ẹ̀ mọ̀ tán. Wọ́n ṣe ẹ̀yẹ ìkẹyìn fọ́ba kí wọ́n tó gbé wọlé, gbogbo òlú ní òrí. Wọ́n tẹ Olúbàdàn ẹlẹ́ má máa ṣe nílùú tiyín. Àṣà táwa ṣe ń lò ní Ìbàdàn, àṣà Ọ̀yọ́ ni tó ń jẹ́ ọmọ Ọ̀rànmíyàn. Lásà táwa ń lò tó ti lé ní 1000 ọdún tó ti ń lò ó bọ̀ nílẹ̀ Ìbàdàn. Ìdínú pàrọ̀ gbogbo títẹ̀ máa ń dá wàhálà alẹ̀ ẹ̀yìn. Bákan ni wọ́n ṣe sin ọba, bákan wọn ò ṣe sin ọba. Ẹ̀ lè rí wàhálà yẹn nílẹ̀ Ọ̀yọ́, ní gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa ni o. Because ìlànà ń bẹ tí ò rújú, òfin a sì máa ń yí padà, àṣà máa ń yí padà. Mo lè máa sọ ìgbà tásà kọ̀ọ̀kan yí padà. Bẹ́ẹ̀ wá sọ pé báyìí làwọn ṣe ń sọdún tó bẹ̀rẹ̀. Àṣà pé ẹni tọ́ba kan bá ti kú, wọ́n gbọ́dọ̀ jẹ ọkàn. Kí lọ jẹ ọjẹ ọba. Àwùjalẹ̀ àkọ́kọ́, Àwùjalẹ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ ọkàn ta ló ń jẹ? Bàbá yín Odùduwà, ọkàn ta ni bàbá wo Odùduwà jẹ? Odùduwà àkọ́kọ́. Ọ̀rànmíyàn Aláàfin Ọ̀yọ́ àkọ́kọ́, ọkàn ta ló ń jẹ? Máa parọ́. Ó nígbà tá sàràdàràdà dé, ọkàn ta ló kọ́kọ́ jẹ? Táwọn kan bá wá ní ẹjẹ́ apárẹ́ pé kò kíní yóò dáa, ẹ̀yìn káwọn máa gbé à ń lanú rẹ̀, à ń kó ọkàn ẹ̀ pamọ́, àwa ń ròṣe ẹ̀ wá ń jẹ. Àbàní àwọn fẹ́ ba àṣà jẹ́ lásà abúté ọ̀bẹ̀rẹ̀ láti ilẹ̀, àbí àṣàkárẹ̀ mọ́mọ́ bá Aláàfin kú sọ́bẹ̀rẹ̀ láti ilẹ̀. Àṣàkárẹ̀ mọ́ àrẹ̀mọ lè mímọ̀ tí máa ń jẹ Aláàfin, tí àrẹ̀mọ tó sì jẹ Aláàfin lé 15 kí àṣà burúkú ó tó bẹ̀rẹ̀. Mo ti sọ nígbà Aláàfin Àtìbá dẹ̀dẹ̀, ó sì tó parẹ́, ìlà àrẹ̀mọ tí Adélù tó fi lè jẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní mọ̀tàn, wọ́n kàn máa ń sọ̀rọ̀ fíìm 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 fíìm.
Nígbà bàbá wọn Olúbàdàn Ọba Sálíù Àkànmú Ajé Ògúnṣọ̀ wá tó jáde láyé, wọ́n gbẹ́lẹ̀ sínú ààfin, gbogbo kálukú ń wọlé, wọ́n wò, wọ́n ń wọlé, wọ́n lọ ń wò. Gbà tí ọba ti gbéṣẹ̀, gómìnà ránṣẹ́, àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ránṣẹ́ pé tó kí làṣà báyìí làṣà wa, ṣùgbọ́n ẹni gbogbo ẹni tí ó bá wọlé kí wọ́n lo mask. Ọ̀tán àṣẹ tíjọba lè pa ń bẹ́ẹ̀ nu. Níwọ̀n ìgbà tí èsè pé bóyá wọ́n ní bàbá wa tó gbéṣẹ́ o, wọ́n kó àrùn kan o, gbà ẹ má débẹ̀ o, ẹja ṣe ní òkú òru Ọlọ́run kádàrá rẹ̀. Ẹlòmíì lè ní pé nígbà wọn ní àní tí wọ́n bá jẹ Aláàfin Ọ̀yọ́ àti sọ nígbà táwọn ìdílé tí wọ́n bá mú ọmọ òye wọn tán, wọ́n wàá lọ mú báwọn Ọ̀yọ́ Mèsì. Nígbà àwọn Ọ̀yọ́ Mèsì bá wá mú ọmọ òye tán ti lù lóǹtẹ̀, òǹtẹ̀ wọn èdè òǹtẹ̀, àfi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bá tó fọwọ́ sí i. Wọ́n wàá ránṣẹ́ lọ bá gómìnà ni, kì í ṣe pé wọ́n wàá lọ mọ́ ọmọ oyè bá gómìnà, èèwọ̀ ni o. Wọ́n ránṣẹ́ lọ bá gómìnà ni pé a ti mọ́ ọmọ oyè o, wọ́n ò fi lẹ́tà sọwọ́. Wọn ò ní lọ má láàfin tí ó bá jẹ bá gómìnà o, ẹ má sì gbọ́ o. Ṣùgbọ́n pé gómìnà ò ní fọwọ́ sí i, kò tí ì dọ́dọ̀ gómìnà gan, local government chairman Ọ̀yọ́ ní ọ̀kọ́ buwọ́lù gbọ̀n ọmọ oyè níyà àfi sọwọ́ sọ́gà rẹ̀. Torí pé láti jẹ Aláàfin, local government tí ààfin Ọ̀yọ́ ń bẹ nínú rẹ̀, local government tí ààfin Ọ̀yọ́ ń bẹ nínú rẹ̀, ìyẹn ni yóò kọ lẹ́tà ìpè tó àti gbọ́ o pé wọ́n lọ́mọ òye o, pé ìwọ ni ìlú mú lọ́mọ òye. Bí local government ó bá kọ lẹ́tà àlejò Aláàfin Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá ní, gbogbo Nàìjíríà ni. Ìmọ̀ tanra yín nígbà lómi ọmọ kankan. Àwọn tí wọ́n sì gbé òfin kalẹ̀, wọ́n mọ dídá fi ṣe, torí pé democracy là ń lò. A ti kúrò láyé ìgbà táwọn ọba ń lo agbára, àsìkò tá à ń lò nu. Bí ọba padà síbẹ̀ lọ́la ní ó padà. Kò sí wàhálà ń bí eyín, kò sí wàhálà ń bí eyín. Tẹ́ bá wá gbé Olúbàdàn, tẹ́ bá ti wá kí tán, ó di mọ̀pó. Wọ́n wàá tẹ Olúbàdàn sí mọ̀pó, gbogbo èèyàn wọ́n jáde, wọ́n kí, wọ́n wàá mọ̀ wò gbà àwọn olóyè ọmọ sífìlà, wọ́n mọ̀ lọ kí Olúbàdàn. Tí wọ́n bá kí Olúbàdàn tán, á pé mùsùlùmí ni, ìjọ ni ó wọlẹ̀, wọ́n kírun sí Olúbàdàn lára. Báyìí ti kírun sí lára tán, sọ̀rọ̀ nínú kòtò. Gbogbo wa la sì nígbà tá à ń sin Olúbàdàn. Ẹ dákun o, kí ló papọ̀ mọ́ sí aláwo nínú bí ẹ ṣe sin Olúbàdàn látìgbà tó Olúbàdàn ti kú tẹ́ fi wọ káàlẹ̀? Ìlànà pé kí wọ́n sin ọba, á pé ọba tá a wá ní, tó bá wá jẹ́ pé aláwo ni, ọlọ́sùn ni, kò tó kọ oníṣàngó, àwọn ọlọ́sùn ni ó sìn. Tó bá jẹ́ ológun ni, kọ̀ọ̀kan olóyè oníṣàngó, àwọn oní ògùn wọn sìn. Tó bá jẹ́ pé oníṣàngó ni, kọ̀ọ̀kan onífá, àwọn oníṣàngó wọn ó sìn. Torí bàbá ń sọ pé ẹ̀sìn ìbílẹ̀ nígbà tí òye yín, ẹlòmíì ọmọ lẹ́lẹ́sìn ìbílẹ̀ lọ, èwo lọ́wọ́ ẹ̀sìn bẹ̀? Adélé rẹ̀ abẹ́sù, abógun, abásẹ̀pẹ̀nà, abákìníkan, ìṣẹ̀lẹ́sìn ìbílẹ̀, alátẹnujẹ ni ọ́. Òun fa ń jẹ́ onífá, ọlọ́ya ń jẹ́ ọlọ́ya, olóòṣòkó ń jó òṣòkó, oníṣàngó ń jó Ṣàngó, ológun ń jógun mọ́ ìwọ ń tiẹ̀. Nígbà tó ọmọ ẹgbẹ́ bí ọmọ kankan akàtí kólẹ̀ kẹsọ́wọ́ náà ti di, ó ti di olóòṣànù. Ìfàyọjú ràn níwọ, èso ń fa ìfàyọjú ràn. Ẹ lè rí àwọn ọmọ tó jẹ́ àjẹbí Ifá, ẹ ti rí i pé eléyìí ò ní, ẹ ti rí i pé ò ní ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀fà wàhálà. Káwá sọ pé tólúwo bá wá kú. Ẹlẹ́ẹ̀kejì, olóṣègùn ìbílẹ̀ kan torí ẹ̀ pé kò gbọ́dọ̀ lanu sọ́bàrún kó wàá máa dá ọjọ́ ikú ọba sọ́nà, èèwọ̀ nílẹ̀ Yorùbá. Mo sọ pé àwọn tó jáde kí wọ́n èso ń Ṣàngó, àwọn alátẹnujẹ ni. Àwa mọ àwọn àgbààgbà tó jẹ́ àwọn olóṣèlú ìbílẹ̀ nílùú kọ̀ọ̀kan, tá a sì mọṣẹ́ tí wọ́n ń ṣe, tá a mọṣẹ́ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ayé ti dayé rádaràda. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín náà jáde sórí social media, yóò kàn máa jábọ́, yóò máa ṣe gbákasàwó kan. Ìlànà nínú àwọn àṣà wa yìí tó bá dé ẹja gbé lárugẹ. Ẹ wo Ìbàdàn, èmi ọmọ tó wá tó fẹ́ là nìbàdàn, ẹ wo eégún. Ṣùgbọ́n ó pé wọn ká máa fẹ́ eégún dà lúrú torí àwọn tí wọ́n jalè lẹ́yìn wọn. Liberty Stadium ń bẹ, kíjọba bá wa tún ṣe gbogbo eégún tá a ní nìbàdàn, ká modernize ẹ̀. Bóyá oṣù 6, bóyá oṣù 3 láti máa train àwọn èèyàn. Eégún aláré, ààrẹ eégún aláré mọ́ tí wọ́n máa gbókìtì sínú èèyàn máa dùn. Ká train àwọn èèyàn, á wà á lọ sí Liberty.
Ìjọba wà bá wa ṣe á pelére, àwọn èèyàn wà. Ẹ wo tí ẹ sọ ẹ̀yìn Èkó dì. Tábà ṣerú yun, kò ní sí pé wọ́n ń já ṣọ́ọ̀bù ń bí o, wọ́n yìnbọn para wọn lọ́la o, wọ́n ṣe gbá kan o, ó ń kálukú ó ti mọ̀ wípé níta fẹ́ lọ sẹ́nu. Ààbò sì wà fáwọn èèyàn, ààbò wà fáwọn èèyàn. Tábà mọ́làjú wọ̀ bẹ́ẹ̀, kò sí tó burú. Olúwo tí wọ́n wá ń sọ kíní kan máa bẹ, èmi èé gbọ́ wọ́n ní wọ́n pé, torí èmi èé ṣe afọ amukumẹ́kọ̀ọ́ èèyàn. Ẹ̀ máa tẹ́ pè ní amukumẹ́kọ̀ọ́, ikú ọmọ jáde mu rẹ̀ báyìí, yóò sì mú ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni yóò sì máa fi mú. Èmi èé ṣe. Ní ìgbà tí bàbá owó Olúwo wọ́n ní wọ́n gbé òòṣà kan kúrò láàfin Ìwó, mo wá gbọ́ngbà náà, gbogbo pépà ló gbé e. Ṣùgbọ́n ìlú sáà ti gbàgbé ni pé ọbọ̀ lọ́rẹ̀ ọbọ̀ lọ́tà. Mo bá gba Ìwó lọ, èmi sì mọ bí mo ṣe máa ń ṣiṣẹ́. Ìjọba ọkọ gbé bàbá wo Olúwo wá sórí rédíò, wọn ò mọ̀ mí rí, àríra rí, mo kàn lọ sáàfin ni. Mo bá lọ bẹ̀, mo bá lọ rí akọ̀wé ààfin, mo rò pé Alhaji Kamaru ni ló kọ wọn, bá àfa Kamaru ní bá Alhaji ni wọ́n, tí wọ́n bá tí lọ Mẹ́kà, Ọlọ́run jẹ́ wọn lè lọ Mẹ́kà. Àwọn ní akọ̀wé pálásì gangan wà. Máa lọ bá wọn, mo fẹ́ gbé bàbá wa Olúwo wá sórí rédíò ni. Wọ́n bá ní ẹni yìí sì dá púpọ̀, kì í sí pákú mọ́ra tì ń bì kankan. Wọ́n bá ní ọ̀dà pé bàbá ti jáde, wọ́n bá ní nǹkan lọ. Nígbà tá a dé, àbá bàbá wa níwájú ààfin wọn báyìí ni wọ́n wà. Mo bá dẹ̀nà tán, kábíyèsí nǹkan kan, wọ́n bá ní à wọ́n fẹ́ ẹni ni wọ́n láwọn fẹ́ gbé yín wá sí orí program. Mo rò pé nígbà yẹn 2017, bí ọdún 5 sẹ́yìn, 2017. Bàbá ní pé lẹ́tà tó mú wádà. Mo ní bàbá èmi ò mú lẹ́tà wá, èmi fẹ́ gbé yín wá sórí rédíò. Lẹ́sìn gbàgbé mi kọ́ lọ́wọ́ kú sàánú èmi náà ni nǹkan gbéra ni màá kàn kọrí àfikún gbà náà. Èmi wò pé ṣé sẹ́tọ́ lọ́rùn mi mò ń ṣe. Bàbá ní o mú lẹ́tà wá. Mo ní bàbá bẹ́ẹ̀ ni. Mo nínú mi ó sì dùn tẹ́ bàbá mi inú mi ó sì dùn náà ń wà. Ibẹ̀ náà mo ti yọ míjẹ́ẹ̀tì mi jáde tí mo fi ní kí bàbá ọ̀ ẹ̀ńdọ́sí báwọn ń bọ̀, tí bàbá sì sọ̀rọ̀ báwọn ń bọ̀. Bàbá wa láwọn ó tó wá wá alẹ́ ni wọ́n wá, wọ́n sì wá. Kódà ń ṣe prógámù lọ́wọ́ láti Èkó ìní wọ́n ti ní wọ́n fi 30 minutes kún nígbà wọ́n gbọ́ bí bàbá Olúwo ṣe ń sọ̀rọ̀. Kí n má fẹ́ sọ bọ̀ nígbà bàbá ti láwọn ọ̀ wá, èmi wá bọ́ sáàrin ìgboro tá a tiẹ̀ lólúwo lọ́dọ̀ àwọn èèyàn rẹ̀. Mo wá rìkọ́ọ̀dù lọ, mo gba first message àwọn èèyàn. Ibẹ̀ lèmi náà ti wá ń rí pé kíní ìmọ̀ ìyàtọ̀ ní táwọn èèyàn sọ nípa Olúwo rè yìí. Bàbá Olúwo gan ọmọ nígbà mo wá play kíní yẹn, mo dẹ̀ pé mo sì ní rìkọ́dù program yẹn gan lọ́wọ́. Bàbá wa wò pé bá mo ṣe léyìí, mo nígbà tẹ́ ti mi ti wá sọ́dọ̀ yín tẹ́ ti ní lèmi lọ. Ẹni tí èso ọmọ òwò lòun ọ sọ̀rọ̀. Wọ́n sọ ọjọ́ tí bàbá lọ́jà odò òrì, níjọ́ tó jó ọjà odò òrì, ọjà odò òrì tó jóná, wọ́n ní níkà ní bàbá wo Olúwo wọ̀ débẹ̀ táwọn náà bá wọn paná, wọ́n sì sọ biribiri tí wọ́n ṣe. Nígbà ọ̀rọ̀ tí Olúwo wá gbé òòṣà kúrò láàfin Ìwó wá ṣẹlẹ̀ Lájí Àbáàsì, mo ní ó da àátún kí ló ń ṣẹlẹ̀ gbàgbà kínní lọ, mo bá bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀. Tẹ́ ẹ bá dé Ìwó lónìí, fi fọ́tò mi hàn. Ìwà lè sọ tẹ́ bá ẹsẹ̀ gbẹ́ lòmíì débẹ̀ o lóṣù tó lọ yìí o. Gbogbo àwọn tó ń bẹ láàfin Ìwó pátá fi fọ́tò mi hàn wá, àbíkọ́ dákọ pé ẹgbọ́sẹ̀ mẹ́rin kan tí ń jẹ́ Lájí Àbáàsì, kò sẹ́ni ẹ̀ka tí ọmọ mi ní gbogbo àwọn tí mi pálásì wò. Mo bá lọ bá wọn, bó ló ṣe jẹ́, bàbá wa mọ̀ tó ti dára wọn ní ọ̀gbìn Lájí Àbáàsì ẹ̀ mẹ́ta àwọn èèyàn ló ń jàre. Kí ló dé bẹ́ẹ̀ ti tẹnu bọ ìtànú ìní pé ká ṣọ́ra pẹ̀lú tá a bá ń gbọ́. Ní ayé ọba Olúwo kan, mo rò pé ó ti lé ní 200 years, wàhálà dé níwò. Wọ́n wá ní wọ́n lọ gbé nínú àwọn ẹ̀gbẹ́ngbà yẹn, àwọn ẹrú wà tẹ́ máa lu ẹrú láti fi iṣẹ́ tó bá wù wọ́n tẹ́ sì sangun. Wọ́n wá ní wọ́n lọ nínú Ògúndìgbàrò, ara àwọn òkúta ní kinní yẹn tí wọ́n lò lógúndìgbàrò kí wọ́n lọ gbé, wọ́n fẹ́ fi ṣètùtù ìlú. Àmọ́ wọ́n wá lé pé wọ́n dá padà o. Nígbà táwọn tí wọ́n lọ gbé wá, ó dà pé bíi mẹ́ta bí nǹkan ni wọ́n gbé wá. Nígbà wọ́n ṣe tán, gbogbo ọba kò wá ṣẹlẹ̀ kan tó lè dá padà, ó wúwo láti gbé, ó wá di pé fi ń wọlẹ̀, ìfi ń wọlẹ̀. Nígbà Olúwo wá dé tó jáde sí wọn, bàbá lọ́dà o láti gbogbo àwọn bàbá ẹ já gbé lọ kápilẹ̀ sọbẹ̀ yẹn di tourism. Ẹ lọ béèrè nígbà tó Olúwo ń gbé lọ sógun dìgbàrò, ìkan dúró lójú ọ̀nà, bẹ́ẹ̀ ṣe ń gbénu mọ́tò ní mọ́tò ń takú, wọ́n fi bẹ̀ hàn mí. Torí láti ààfin Olúwo dé Ògúndìgbàrò Wákàtí kan ní ọ̀kadà tó gbé mi lọ fi gbé mi lọ. Ìgbà tí mò ń bọ̀, 40 minutes lálù padà. Mo sì ẹ lọ wò fídíò yẹn náà ń bẹ lórí YouTube, Ògúndìgbàrò bí mo ṣe lọ. Ibẹ̀ ní òkúta akọ Ògúndìgbàrò, tẹ bá fọ́ kan ó kà àyà rẹ̀ báyìí ń mí. Ọ̀gá níwọ̀n ẹsẹ̀ bẹ̀ tàbí méje, òkúta sì ni tó dúró bẹ̀ tẹ́ ń wọ̀ láṣọ. Tó bá fọ́ kan àyà rẹ̀ ń mí. Ìní wọn wá ní wọn dá padà bẹ́ẹ̀ táwọn èèyàn wá gbọ́yé. Nígbà mo wá débẹ̀, mo wá rí pé gbogbo àwọn kinní yìí pọ̀ ń bẹ̀ lóòótọ́. Òkúta ni wọ́n gbé padà sógúndìgbàrò o. Ṣé wọlé wọ inú ààfin Ìwó ọ̀dà Olúwo, ààfin tí bàbá wo Olúwo ilẹ̀ Ìwó wà lónìí, ọba Olúwo 16 ni wọ́n sin síbẹ̀. Olúwo òsè ní bọ́yá ewu gbogbo wọn dànù. Mo sì ti ya fọ́tò ńbẹ̀ náà ní gbogbo ẹ̀ mo ti ṣàfihàn nínú ààfin bàbá wo Olúwo tilẹ̀ Ìwó. Ọba Olúwo 16 níbẹ̀ nínú ààfin. Tó bá ti wọlé sínú ààfin, àyè wà. Bàbá wo tí bàbá Olúwo ní kẹwàá máa ṣe ní ẹ lọ́bẹ̀ lọ fún tourism. Ẹ bá débẹ̀ wọ́n jẹ ẹ wò. Ẹ bá ti wọlé nínú ààfin, ibi ilé ńlá orí òkè ọ̀ṣà yẹn, ẹ̀yìn rẹ̀ lọ́wà. Ẹ bá ti wọbẹ̀ wọ́n jẹ ẹ wò. Wọ́n ti ṣe tẹ́sí sọgbà yíká tó wọ́n tẹ̀ ṣeré kése tó dáa. Ṣé Olúwo tí ń ṣèyún iná ẹ̀kọ́ ni wọ́n fi sọ ibi igi ńlá tí mo sọ síwájú di tourism center? Ibi igi ńlá wọ́n ti sọ níbi ìgbafẹ́. Ẹ mọ́dún tá a ti ń pariwo kí wọ́n bá sọ ibi igi ńlá níbi ìgbafẹ́, kí federal government tó wá sí kí wọ́n tó ra ọgbà yíká. Mo tún ti lọ ọbẹ̀ náà lọ tún lọ wò ó. Mo kọ́ ìjọba àpapọ̀ sọ ibi igi ńlá ní ibi ìgbafẹ́. Ó ń bẹ lórí YouTube, Ìtàn Yorùbá. Lọ tẹ igi ńlá, lọ tẹ̀ sí lórí YouTube, ó rí wò. Ọ̀rọ̀ nu ọba lè sọ pé lẹ́sìn kan lòun, ṣùgbọ́n kò gbọ́dọ̀ fi kọ́ lẹ́sìn mi. Sáwọn onífàwọn èèwọ̀ ààfin Olúwo, sáwọn ológun èèwọ̀ ààfin Olúwo, sáwọn olóòṣà èèwọ̀ ààfin Olúwo. Eléégún ń jó láàfin Ìwó, eléégún ó tún jó lọ́dún yìí. Mo wá fi ń dá yín lójú pé eléégún bá fẹ́ jó lọ́dún èmi ààrẹ òpè tó tún wá gbé ẹ kúrí ti láṣẹ alábòsí ni yín. Ẹ méjì á máa kó sẹ́yìn ọ̀bá sọ, ẹ méjì á máa sọ. Eléégún, mo rí eléégún tọra ayọ̀nù lọ fún bàbá owó Olúwo. Bàbá Olúwo ní pé ní táwọn èèyàn wá ń sì gbọ́, Olúwo ní pé ẹkú yìí ti jọ̀ǹjọ̀ǹjọ̀ǹ yìí, ẹsẹ̀ yún lọ́jọ́ bẹ́ẹ̀ ṣe ń gbé jáde gan ó léwu torí pé ó ti pẹ́. Wá dá ìmíì tó fi máa jó. Tẹ́ bá fẹ́ ṣe nǹkan nídìí pé fẹ́ jáde nígbàlẹ̀ tí ìṣẹ̀ǹbáyé ni ká ẹ máa lò. Tó bá fẹ́ bọ́ sáàrin ìlú lòmíì tí ò ní jẹ́ pé yọ́ọ̀ máa rùn, wọ́n ti gbépo sí ni o, wọ́n ti ṣe gbákan ni o, ẹ wàá dá míì tí ó fi lè jó, tí ó wà modernize, tí ó bá sì kò sí mu. Nígbà wá sí bẹ́ẹ̀, owó tó wá pa lọ́dún, mo rò pé yóò ti tó bí ọdún bíi 4, ó wá ju owó tí máa pa lọ́dọọdún lọ. Ó wá wò pé kí lòun lè ṣe, ó sì lọ ra iron, ó sì lọ gbé fún bàbá Olúwo pé bàbá Olúwo, bàbá sì gbá lọ́wọ́ rẹ̀. Ọ̀dà o, Olúwo tẹ ní pé ń ba ẹ̀sìn jẹ́nu o, tẹ ló ní wọ́n kó ẹ̀sìn kú, wọ́n kó gbogbo òrìṣà kú. Ẹ má máa gbọ́n tí wọ́n bá ń sọ lórí agbàgbé, ẹja ṣèwádìí ni. Olúwo ọ̀sẹ́ pé mùsùlùmí lòun, bí èmi ààrẹ Lájí ò ṣe sẹ́ pé mùsùlùmí ni mí, bí wọn náà ò ṣe sẹ́ pé Kìrìsìtẹ́nì ni ọ́. Já mọ́ ibi tó o bá wà. Èmi èsì ẹlẹ́sìn ìbílẹ̀, mùsùlùmí ni mí, ẹlẹ́sìn Islam ni mí. Irọ́ ní jẹ́ pé Kìrìsìtẹ́nì ni mí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni mí. Olè ní ọ́, olè ní ọ́. Jáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ọ̀sẹ̀sìn wọn, má bá wọn gba wájú, má bá wọn gba wájú. Irọ́ ní jẹ́ pé mùsùlùmí ni mí, ẹlẹ́sìn ìbílẹ̀ ni mí, olè ní ọ́. Jáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ọ̀sẹ̀sìn wọn. Ìjọ mo ti ń lọ káàkiri tí mo fi gbogbo nǹkan àṣà wa tí mo fi hàn, òǹkà ẹ̀rọ àwọn tó bá wà ń bẹ̀ máa ní káwọn èèyàn ó pè. Ìyìn sọ pé ẹ máa pè mí Lájí Àbáàsì rẹ lọ́wọ́ gbomi tí mo lọ́wọ́ fi nọ́mbà wọn síta ni. Ètò dùn mí jù níjọ́ mo lọ síbi ti ṣùgbọ́n erédò, báwọn èèyàn ṣe wo ètò ń tó, nọ́mbà tẹ́ fún mi kò correct, nọ́mbà tẹ́ fún mi àṣẹ yíbò kan ló ní nọ́mbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè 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 pè. Lájí Àbáàsì nìyẹn. Bẹ́ẹ̀ sì kọ́ wa ní Ìsìláàmù tiwa nu. Ẹ wá jẹ́ wá wò ó lórí èyí la wá wà. Ẹ rí i pé ní ọdún tó lọ, onífà kan jáde ní Ìsẹ́yìn tó náà bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ Mùdírù Mọ́ríkàs òun láṣìírí wọn lọ́wọ́, gbogbo rìn tí wọ́n rìn kí wọ́n tó débi tí wọ́n dé, àti bàbá wa Sheikh Adam. Nígbà táwọn èèyàn kó ya, ó tọrọ àforíjì, ó sì lọ sí Mọ́ríkàs ọlọ́tọrọ ẹgbẹ́ mo sọ̀rọ̀ ńgbà náà. Ṣùgbọ́n ká sọ̀ra irọ́ tá a máa pa. Gbogbo àwọn tó bá Yorùbá ní pé tí tó bá gbà lọ tó lè gbá bọ̀, tẹ́ni tó náà sì sọ̀rọ̀ sí mọ̀ pé rọ́ lòun pa.
Ilẹ̀ ní tẹ́ wá ń wí wá gbé ńgbà náà, á òun ti rí àṣírí bàbá wa Sheikh Ádámù, àṣé kí ló lọ ṣe ní Ìsẹ́yìn. Ọ̀rọ̀ tí wọ́n sọ tó ò tí ì ṣe ìwádìí lé lórí sí tí Islam kọ́ wa nu. Ọlọ́run ní tẹ́ bá wá sọ̀rọ̀ fún yín, ẹ wádìí Kúránì ní kẹ́ ẹ má bàa kábàámà. Àmọ́ gbà tí wọn ò mọ kéwú, sẹ́yìn tí ò kéwú. Mo máa ń bàbá Sheikh Ádámù ní pé àwọn Christian bí wọ́n bá joyè bíṣọ́ọ̀bù, wọ́n lọ wámọ̀ rẹ̀ ni, wọ́n lọ Bible school, wọ́n lọ kẹ́kọ̀ọ́, wọ́n graduate university. Ẹni tí ò máa lífù, ẹni tí ò máa lífù tó ń pèrè ẹ̀ láàfà, ẹni tí ò mọ fíkíù, tí ọmọ kọ̀bílì kọ̀ mọ bàdí, kí la fi ń túnrin ṣe? Bẹ́ẹ̀ yẹn bá kírun tó dín, bẹ́ẹ̀ yẹn bá kírun tó lé, tí ọmọ ọ̀ràn yẹn àlùwàlá, kọ̀mọ mustahabu àlùwàlá, kọ̀mọ súnà àlùwàlá, akẹ́ńsà àlùwàlá náà ni. Irú wọn nígbà wọn bá pa orí tán, tẹ́ ń pa orí tán báyìí, wọ́n tó wá ẹsẹ̀ mú omi míì, wọ́n fi sọ́wọ́, wọ́n fi pa etí. Àgbà tó kéwú kọ̀tán. Ìyẹn pa orí kó tó bá fọ ọwọ́ tó bá fi pa orí tó dá padà, ọwọ́ náà ló fi rin etí rẹ, ara orí rẹ létí rẹ wà. Ìdẹ̀rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ìdẹ̀rẹ̀ nígbà tí ò kéwú, nígbà tí ò kéwú. Irú wọn nígbà wọn bá ń sàlùwàlá tí wọn bá ń bọ́jú, wọn mọ̀ nígbà tí wọn bá ń bọ́jú lọ́wọ́, tánràn imú báyìí, ẹ gbọ́dọ̀ fọwọ́ sí tánràn imú báyìí, torí pé tó kò sọgbẹ́ tó bá fọwọ́ sí omi ò ní í débẹ̀, àbí èsàrò ojú rẹ ni. Nígbà àwọn òkèwú, àwọn tó sì fẹ́ kọ yín níjọ́ wọn ti ń ṣe, ẹni wọ́n gbé ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, bá ṣe ṣàlùwàlá ni o, bá ṣe kírun ni o, bá ṣe gbààwẹ̀ ni o, bá ṣe ṣègbà kan ni o, ṣùgbọ́n kákan máa pariwo láò láò láò. Èmi ń sọ ìtàn, mo sì ń dúró lórí àṣà, ń sì lọ ń tọpinpin ìyìn tó bá yẹ pé àwọn tó ní nǹkan ó yẹ wá ṣàlàyé fáwọn èèyàn lórí rẹ̀, ìtẹ́ ń pè lásànù ìtẹ̀mí dúró lé lórí nu. Mo sì kọ́, mo sì mọ̀, Ọlọ́run sì jẹ́ ó yé mi. Mo sì ṣèwádìí nípa àtàn, Ọlọ́run jẹ́ ó yé mi. Rádaràda ẹ máa sòsì, ẹ wàá máa jẹ́ wọn ṣé Ìsìláàmù nù síbà bàbá wa. Mo wo prógámù amúbíẹ̀yà kan lónìí nígbà tí ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdájọ́ táwọn kan ní ẹ tẹ́ bá ti gbé kéèsì lọ sí kóòtù, ìyẹn ti di kèfèrí. Mo dẹ̀ gbọ́ àlàyé tó ṣe, ìtẹ́ ń pè ní Ìsìláàmù nù. Ó lè ṣàlàyé ọ mẹ́rin wá lórí nǹkan bẹ́lẹ̀ ṣe rí nì, bẹ́lẹ̀ ṣe rí nì. Níjọ́ ọba ló nílùú, kẹ́ ẹ dá ẹjọ́ jù bẹ́ẹ̀ lọ, kí mùsùlùmí ó dá, kí Kírísítẹ́nì ó dá, ọba ni ó lù láṣẹ. Àbọ̀ nǹkan lẹ̀ wá dé bá a ti gbà pọ̀, ọba ló nílùú, ọba ló nílẹ̀. Ìdínà tá a bá dọ̀bálẹ̀ ń jọ ń fọba, a máa ń bu èèpẹ̀ dání tá a kù sórí ilẹ̀ tí mò ń tẹ̀ àtórí mi, ìwọ ló ní. Ní tó túmọ̀ sínú tí wọ́n fi ṣẹbọ. Islam yé wa nílẹ̀ Yorùbá, Christianity yé wa nílẹ̀ Yorùbá, ẹ̀sìn ìbílẹ̀ yé wa nílẹ̀ Yorùbá, táyì dẹ̀ bára wa jà. Ẹ wá jẹ́ ń pa ta lè yùn Sọlá Adéoyè Ṣéwù Lájí Abbas ọ̀kárìláì ọ̀kárìláì yá Ṣéwù ẹ̀ẹ́ ọ̀kárìláì. Ẹ wá jẹ́ wá padà káwá jọ nílẹ̀ Yorùbá, ẹ mọ̀jà dá wàhálà alẹ̀. Ẹ̀sìn òfà ní gbogbo àgbáyé iná ti mọ̀ pé ilẹ̀ Yorùbá lẹ̀sìn ti rọ̀ wá lọ́rùn jù, táì àìbára wa jà. Wọn ò bí èèyàn, wọn ò tí ì bí èèyàn re, wọn èbí mẹ́ta léèyàn re, kéèyàn máa bọ Ṣàngó lọ́dọ̀ mi, kí wọ́n kọ́ wá wá kó ní Ìgbò ní àbáwúsá kó wá lọ fẹ́ àtàkì ẹ̀. Gbogbo tí n bá ní ní ìfìbọn ọjà, mo mọ̀ pé Ṣàngó ní bọ ọmọ ìyá tèmi nu. Ọmọ ìyá nínú ẹ̀sìn ń bẹ, ọmọ ìyá mi tá a jẹ jẹ́ ẹ̀jẹ̀ kan náà ń bẹ. Ṣé Lárúbáwá ní ìfi ṣe mọ̀lẹ́bí? Sára Amẹ́ríkà ní mọ̀lẹ́bí mi? Ṣé China ní mọ̀lẹ́bí mi? Wọn ò tí ì bí ọrẹ kéèyàn jẹ́ Christian kọ́ lọ́ fẹ́ gbógun tì í, kọ́ wá wá láti ta gbogbo tí n bá lè fi bọ́ ọjà. Ṣé wọ́n ní mọ̀lẹ́bí mi? Yorùbá kan náà jọ ni wá, ọmọ Ìbàdàn kan náà jọ ni wá. Ìsìláàmù ti wà nílẹ̀ Yorùbá bó ṣe yá wa nu o, bó ṣe torí pọ́lọ̀ náà sọ pé ẹ rántí nǹkan méjì, orúkọ èmi Ọlọ́run tẹ́ fi ń bẹ̀rẹ̀ yín, àtòkùn ẹbí tí ò gbọdọ̀ já. Níwọ̀n àjẹ́ wèrè kọ́ wá já mi lókun ẹbí, níwọ̀n àjẹ́ wèrè kọ́ wá àbí wèrè yẹn ẹ̀rí ìyà tẹ́ fi ń jẹ wá nílẹ̀ China, tẹ́ fi ń jẹ wá ní Europe, tẹ́ fi ń jẹ wá ní Saudi Arabia. Saudi Arabia gbogbo Lárúbáwá ẹ̀ ṣe èèyàn, wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ wo gbogbo tẹ́ ń fara tẹ́ fà àwọn ọmọ wa dá ní Dubai. Ṣùgbọ́n gbàtà àwọn olórí wa ti sọ wá di báyìí, lárúbá ìgbà ájì nìkan lẹ́nu lójú lárúbáwá lẹ̀, ìgbà ájì nìkan, torí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí àjẹ́ ọ lọ tán, àwọn ọmọ àti bẹ́ẹ̀ lọ́wọ́ lè ròyìn. Ẹbí ẹ wá dá akọ ọ̀gbà tí Yorùbá ń fi ara ní ìran kan nílẹ̀ wa.
Torí pé àwa gbọ́ àgbọ́yé ẹ̀sìn, àṣà wa sì ti kọ́ àwa, aṣíwájú ni wá, ìran wa èé ṣèran wèrè inú. Ẹ wá jẹ́ ń padà nígbà wá di àná, inú ìròyìn bá gba gbogbo orí afẹ́fẹ́ kí wọ́n ní Deborah, Deborah, kí ni Deborah o? Wọ́n mọ̀ pa Deborah ní Sokoto, ọmọ College of Education, Shehu Shagari College of Education, wọ́n bá pa á. Kí ni wọ́n ló ṣe? Ẹ̀ wọ́n ló bú ànábì, ẹ̀ wọ́n bú ànábì, ẹ̀ wọ́n bá pa á, ó bú ànábì. Nígbà wá ṣèwádìí, inú gúrùpù lọmọbìnrin yìí wà. Inú gúrùpù tó wá wà, mo rò pé ó kálukú ó ń pòsè ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn tó mọ̀ mí mọ gbogbo àwọn gúrùpù tí mo ní. Nínú òfin tí mo fún wọn ni wípé kò sọ̀rọ̀ ẹ̀sìn nínú gúrùpù mi. Má sàlámà, mùsùlùmí ni mí, má sàlámà ní gúrùpù mi. Gbọ́dọ̀ àwọn pé Lájí Àbáàsì àsàlámà lẹ́kọ̀ọ́ yìí nídìí Ọlọ́run ní gbégilé ni. Gúrùpù la pè agbo, ó wà fún mùsùlùmí, ó wà fún ẹni tí èsè mùsùlùmí, ó wà fún Christian, ó wà fún ẹni tí èsè Christian, ó wà fún ẹlẹ́sìn ìbílẹ̀, ó wà fún ẹni tí èsè ẹlẹ́sìn ìbílẹ̀. Gbogbo àtàbà ti pè nǹkan ní gúrùpù, agbo, ẹgbẹ́, bákan náà láti jọ rí. Ọ̀rọ̀ tó bá jẹ mọ́rọ̀ ìtàn àti àṣà ni. Mo láwọn gúrùpù tí wọ́n fi mí sí tọ́jẹ́ ti ẹlẹ́sìn Islam, tí bá mọ̀ pé tó ṣe é gbọ́ nípa tó gbé ṣe gbọ́ yín jáde ń bẹ̀ lọ́wọ́ kan níbo mo ti ráyè rádaràda. Ìwọ lọ́ọ́ fi Islam kan yé mi. Ọlọ́run tí mo mọ̀ ní pé Ọlọ́run ní pé ń gbọ́dọ̀ kú àyàfi kí n jẹ́ mùsùlùmí. Tọ́lọ́run sọ ní Al-Qur'an, kò dákọ̀ ẹgbẹ́ pé ń gbọ́dọ̀ kú o àfi kó jẹ́ mùsùlùmí, kó kú sójú ọ̀nà ọ̀tán. Ó sì rọ̀ mí lọ́rùn, mo fi ń ṣe ń sì jẹ́ ní kankan nípa ń bẹ̀. Wọ́n bá ní nínú gúrùpù pọ̀rọ̀ wá ń ṣẹlẹ̀, wọ́n bá jọ ń ṣe kínní, èdè Haúsá náà lọ́mọbìnrin fi sọ̀rọ̀ lọ́wọ́ wọn níbẹ̀ ló ti tẹnu bú ànábì. Ọ̀rọ̀ tá a sọ nínú gúrùpù tá a sì jọ wà ń bẹ̀, a sì wá dọdẹ rẹ̀ lọ tá a fi lọ lù ú. Tẹ́ bá níbẹ̀ ṣe lu ọmọbìnrin yìí, subhanallah, wọ́n dẹ̀ lù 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 lù, wọ́n lù pa. Nígbà tẹ́mi bọ́ lára ẹ̀ tán, wọ́n tó wá dáná sun òkú rẹ̀. Gbogbo àná ìlàkúrìn tó mú sàná lọ́wọ́ tó ní sàná gan ni èmi mo sọ náà sí i. Ìjọba Sókótó wá sọ̀rọ̀ lórí yìí pé ọwọ́ ti tẹ ẹnìkankan o, àwọn ò gbà ọyá ẹ lọ mú wọn, àwọn ó ṣèwádìí wọn ń wí sẹ́rí pórí ìjọba Sókótó ti dàrú. Ṣé tí Islam kọ́ wa nù? Àmọ́ inú mi dùn, mo ti rí àwọn ọmọ ìyá wa, àwọn brothers wa ní ilẹ̀ Haúsá táwọn náà ti jáde tí wọ́n ń sọ̀rọ̀. Ṣùgbọ́n kínní ti ń pọ̀jù nílẹ̀ Haúsá, kẹ́nìkan wá jáde ní ìsìn kan wá bú ànábì ilẹ̀ Yorùbá, àwọn aráalé rẹ̀ gan ní ọ̀kọ́ pèpè sọ̀rọ̀ ya wèrè. Kí ni tiẹ̀? Kí lànábì tó bú ẹ tó bú ọ ni kó o bú tó náà gbàgbọ́ yé ìdínú. Àwa ò ní bó ń Ṣàngó, àní bó lọ́ya tọ̀rọ̀ lọ sọ pé ẹ má bu Ọlọ́run wọn o, kọ́ má bàa wá bọ́ lọ́n tẹ̀yìn náà. Islam nù kò rújú. Islam ṣe gbogbo kẹkẹkẹkẹkẹkẹkẹkẹ, Islam ṣe wá le tó báyìí. Wà láyẹ̀sí tó rọrùn jù láyè bí ẹni fẹ́ràn jẹ́kọ́ ní Islam. Kí lọ́kàn èèyàn? Islam tọkọ wa bá ṣe bẹ́ẹ̀ tí èsè mùsùlùmí gbé, tọkọ wa bá ṣe bá gbé. Wọ́n wá lu ọmọbìnrin, wọ́n pa á. Nínú lójú ayé ànábì, lójú ayé ànábì, wọ́n pe ànábì ní wèrè wèrè wèrè. Wọ́n pe ànábì ní wèrè lójú ayé ànábì. Ànábì ọmọ ni wọ́n pa wọ́n. Ọlọ́run ló tó sọ gbọ́n kìí ṣe wèrè. Ṣé kí lorúkọ ìlú? Ṣé Taif kọ́ ni ìlú tí ànábì lọ kó tó di pé wọ́n gba ànábì ní Mẹ̀dínà? Wọ́n mọ̀ lé ànábì lóko, wọ́n mọ̀ fi lúlù ṣe ti ànábì. Kí ànábì ó ti wá sọ pé ẹ dáràn nígbà tágbára dé ọwọ́ rẹ̀ tán, kọ́ wá dé lọ fogun pa wọ́n rẹ́. Àwọn ìran wọn máa ń ṣe Islam dòní àbí? Nínú ẹ tó bú ànábì àtàwọn tó ní ànábì lóko, wọ́n tó kókòtà fáwọn ọmọ wọn. Ẹ lẹ́ ẹ sáńdì ẹ, kí ló gbọ́kọ̀ rẹ Muhammadu kú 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 kú. Bẹ́ẹ̀ wọ́n ń lé ànábì lóko. Nínú ẹ tó bú ànábì Deborah àtẹ̀tọ́ lé ànábì lóko lójú ayé rẹ̀, wọ́n wèrè, wọ́n ló sọ́ọ̀mù ànábì ọ̀hún sọ́ọ̀mù wọ́n wèrè, ẹranko wèrè nàkí. Ànábì ọ̀mọ kọ̀mọ̀ pa wọ́n. Gbogbo àwọn tó bá ànábì jagun nígbà wọn mọ̀ gba Islam, ànábì mà tó pín ẹ̀bùn fún wọn mọ̀ ní Islam táwa gbọ́ yé nù. Ànábì èsè bàbá mi. Ọlọ́run sọ náà Al-Qur'ani, ànábì èsè bàbá ẹ̀ lẹ́kọ̀ọ̀kan nù yín. Tẹ́ bá bú ànábì, bàbá mi kọ́ wọ́n bú ọ̀bí. Kùránì lọ́sọ́gbà ànábì èsè bàbá yín. Tẹ́ bá bú ànábì, ṣe bàbá tèmi wọ́n bú.
Bí ìyẹn bá bú ọ̀dà wọn bú bàbá rẹ, tẹ́ bá pé bàbá ìkànnù wọn wọ́n bú wọn ò ní lọ ọmọbìnrin pa o. Lólórí bàbá mi ló bú tó ṣe pa, wọn náà bú bàbá rẹ. Ẹ̀ ń pààyàn torí pé wọ́n bú ànábì. Ọ̀dà o, nínú kò sí àlùkùránì ọ̀ṣọ́ pé tí wọ́n bá ti wá bú ànábì o, ẹ̀ tó bá ti bú ànábì ẹ̀ pa. Ṣèbí èèyàn lọ́kọ́ ni bú ànábì, ó sì rí ànábì láti orí dé èékánná. Inú wa bí gbogbo àwọn mùsùlùmí, àwọn ò ní gbà, èébú yìí ti pọ̀ jù. Ànábì tó kú bá wí bó ṣe ṣe tiẹ̀ ní. Ó wá lọ sábà ẹnìkan, ìyẹn ní kò sí nǹkan mi o, sórí ahọ́n ẹ burúkú tó fi dáná ẹ̀ náà ló fi tán. Ó wá bẹ̀rẹ̀ sí ní hun orin, ihun orin, ihun orin. Ẹsẹ̀ tí ó wàá parí orin náà, ó ní kò sí tá a rìn kàn sí lọ́dọ̀ ẹni tó yà pè lánàbì. Iná ẹ̀ ni pé tá a bá ṣẹ́, tínú bá ń bí, tó bá sì rí ìyẹn, kínú rẹ̀ ó sì yọ, kó sì forí, kó sì fìyàn yááfì Ọlọ́run. Ànábì sì bọ́ aṣọ rẹ̀ àlìkínbà, ó sì gbé fún un. Nígbà àwọn sàábẹ̀ òkú fẹ́ ra aṣọ ìlọ́wọ́ rẹ̀ kọ̀tá. Ẹ tún lọ gúgú rẹ̀ lọ, tún lọ bẹ báwa bá tún mọ̀tàn pé ẹni tí ànábì gbé aṣọ fún tọkọ ni ìyẹn ànábì, kí nìdí aṣọ bó ní ìrìn àjò aṣọ òun? Ànábì tí wọ́n lọ́n torí ẹ̀ pààyàn nu o. Ilé wọn bú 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 tí wọ́n rè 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 tí ànábì wá rẹ̀ tó bú tó tún gbé aṣọ fún un. Ọ̀pẹ́ náà ju súrì àti ọ̀tà lọ́jọ́ 3 lọ. Sọ̀rọ̀ pé tí súrì ọ̀bá tà níjẹta, wọ́n ó gbéra náà jẹta, wọ́n ó gbéra náà lánàá, wọ́n ó tún gbéra náà lónìí. Ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ padà bóra, ṣé ìsìláàmù nu? Ṣé ìsìláàmù nu? Kíláàsì tí ìbáńgọ́ àwọn wèrè bíi yín tójú wọn dúdú tọmọ bá lọ fẹ́ kírísítẹ́nì nígbà kan, wọ́n sà sí, wọ́n lè yà ń wèrè. Ṣé kùránì wọ́n fi nínú kùránì wọ́n lè tán fi yà ń wèrè, wọ́n lè ní kọ́mọ̀rọ̀ ọmọ bí. Èmi ti rẹ́ni tó lọ fẹ́ kírísítẹ́nì obìnrin ni. Lónìí olónìí, àwọn ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ lóbìnrin ó gba ìsìláàmù, ó fẹ́ mùsùlùmí. Èyí tó tẹ̀lé lọ́kùnrin tó wà lábìjan, ó di mùsùlùmí. Ìkẹta ó di mùsùlùmí. Àwọn méjì tó kù tó jẹ́ obìnrin, kírísítẹ́nì làwọn fẹ́. Nínú ọmọ márùn-ún, mẹ́ta ti bá ìsìláàmù lọ, méjì lọ. Tẹ́ bá ti wá pa òun, ṣé òun náà ti wá padà sínú ìsìláàmù lónìí? Òun nìkan lọ́lọ́. Ẹ wá wo ohun tó kó padà. Ẹ já lu làákàyè ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀fàjà, ẹ̀sìn ọ̀fàjà irú lẹ́sìn ń pa táwọn Amẹ́ríkà, apá Amẹ́ríkà wọn ti sọ pé kò ní wọ́n bá ànábì àbí kò ní ṣe kinní kan fún ànábì àbí kinní kan ni. Ṣe é lè kógun lọ ọbẹ̀? Ẹ lọ bá Amẹ́ríkà jẹ́, lọ máa pa wọ́n bẹ̀. Bọ́ǹbù wo fi pa yín? Bọ́ǹbù wo fi pa yín tán ń pa. Àwa pe ìgbogbo ẹ̀yin ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn, ẹja dìde sọ̀rọ̀ yìí. Àtíkù ọkọ̀kọ́ póòsì nígbà táwọn Fúlàní ẹgbẹ́ rẹ̀, òun náà kọ̀ dẹ́mẹ̀ kíákíá, ó yọ kúrò lójú kíní ẹ̀ tẹ́fìmọ̀ pé orí wọn ò pé mbẹ́ o. Islam kọ́ ni wọ́n ń ṣe o, òòṣàlẹ̀ wọn ẹni kí wọ́n kórìíra èèyàn ni wọ́n ń ṣe. Islam làwa ń ṣe ńlẹ̀ Yorùbá torí pé àṣàlẹ̀ tiwa, òòṣàlẹ̀ tiwa, ẹ̀sìn wa, ìlànà wa, ó ti jóyè wa nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ pé ká nífẹ̀ẹ́ èèyàn, ká má dàlúrú la fi ń pè wá ní ọmọlúàbí. Ọmọlúàbí ni ẹ̀jẹ̀ á jẹ́ o, ọmọlúàbí ni ẹ̀jẹ̀ á jẹ́. Ká ṣépè ká búyàn kò sí nínú ìsìlámù. Ọmọlúàbí ni ẹ̀jẹ̀ á jẹ́. Tó orúkọ tèmi ò fìgbà kan yí padà o, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas náà ni o. Ire o,